Bum bimba, bim bum ba bum bim bimba, bum bimba bum bim bum ba, bim bum ba bum bim bum ba, bim bum ba bum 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 bum. Àwọn kan lówó, àwọn kan kọ́lé, àwọn kan kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó. Yeah. Ẹni bá ní kí n máa jayé bí máa jẹ lúwa rẹ̀ máa yé. Ẹni bá ní kí n máa ṣe falafolo máa ṣayé ayé rẹ̀ máa yé. Bàbá mi ló lówó, Bọ̀sún níná lówó ọmọ Canada. Bàbá mi ló lówó, èmi gangan ni mo náwó dé.
Iná lówó Bọ̀sún ọmọ Canada. Iná lówó Bọ̀sún ọmọ Canada. Ibi bá ti náwó tẹ bá débẹ̀ ẹ máa jẹ gbèsè. Ẹ̀mí ló mo sọ fún yín wípé kẹ má ṣàfarawé. Yóò ṣàwó lọ́wọ́ bàbá bàbá ẹnìkan má lọ tíráyé ẹ̀kọ́ só lè jẹ́ gbèsè gan.
Ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ìyá kì í sómi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹyà. Ìyá kì í sómi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹyà. Ìyá kì í sómi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹyà. Orí mi má sùn má sùn. Orí ẹni nígbà.
Ayélabọ́lá, ó sì tún ṣàdúrú wàhálà tó tó yìí.
Ẹ máa gbọ́ òkìrìn, èyí ò ní ṣe wàhálà kẹ̀. Àwọn téèyàn kó bí náà pé kí wọ́n máa mọ́ṣẹ́, wọn àti àmọ́ṣẹ́. Kéèyàn àwọn tó lọ́jọ́ kí mẹ́ta kí n kó gbòòlò fún kí n kọ́ ti wọlé ni. Bí yóò bá sí báwọn gbogbo iléeṣẹ́ dàrú.
Ayélabọ́lá, àwọn àgbàlagbà ní béèyàn bá ti dàgbà ìmọ̀ yogun jà ni. Mo lè ṣe, mo lè ṣe, ara ní ọmọ padà fàbọ̀ sí i.
Mo mọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ní mọ̀ wòran. Àwọn ti gbòòlù kúta kó kalẹ̀ wọn já amọ́ṣẹ́ bó ti yẹ wọ́n já amọ́ṣẹ́ tó.
Ayélabọ́lá, 35 years in service, àmọ̀jọ wà ń bẹ̀ ni. Ebi wọn lọ gbà mí mọ̀ràn pé kí n lọ rè dálé iṣẹ́ pure water lẹ̀. Àwọn ọmọ rẹ ni wọ́n ń mójútó. Kí ló wá dé tó ní lè fúnra rẹ̀ sí mi tí ẹ̀ gbọ́ ná? Ebi Bọ̀sùn, ebi ọ̀sẹ̀sẹ̀ jáde iléèwé ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó lè jẹ́ ó mójútó òtẹ́ẹ̀lì yìí?
Ẹ wò ó sórí bí yẹn bá níṣẹ́ lọ́wọ́ kó sì mọ já amọ́ṣẹ́ rẹ̀ inú òfin láti yọrí rere. Wọn láti mọ̀ ṣe lórí hòtẹ́ẹ̀lì, èmi nìkan kọ́ mọ̀ ṣe rẹ̀. Germany náà ń ṣe tiẹ̀ bí ọkọ sí. Ìlànà gentry náà ìbọn bá dé láfàá lónìí bí ṣe máa mójútó gbogbo ẹ̀ pé kọ́ mọ́ bàjẹ́ kọ́ mọ́ bàjẹ́ kó lè dáa ni Ọlọ́run sì ní jẹ́ kankan bàjẹ́.
Ayélabọ́lá, bó bá dọjọ́ alẹ́ arọ́ mọ̀ béèrè, arọ́ béèrè o, díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀. Àti pé ṣé bí àwọn òṣìṣẹ́ ń bẹ níbí tí wọ́n lè máa kó gbogbo kínní, kí ló dé tó jàwọ̀ ló ń kó?
Àwọn tí wọ́n fẹ́ mu tí ń bẹ ń bẹ, wọ́n fẹ́ mu àwọn tí ó sì tọ́ ti fún wa ń bẹ ń ta kí n kó fún wa kí n kó gbòòrò kí n kọ́ ti wọlé ní tí mo fẹ́ sáré ṣe náà nu kí n ṣe pé bóyá ọpẹ́ lọ́ọ̀dẹ̀ dúró tèmi ní ti àná kó mi mọ̀ jẹ́ n kó yìí náà ní bọ̀ ní ìsìn ọ̀dà ẹ fún ọlọ́sẹ̀, ẹ fún ọlọ́sẹ̀, ẹ fún tó wẹ̀ ní bẹ́ẹ̀ yẹn.
Come back here, Jide. I'm talking to you. You're walking out on me. Hey, okay. O ti go away. Don't you walk out on your mother, abi? No, walk out. Walk out. Can you imagine? I'm talking to my son. My son is walking out on me. So o ti grow wings to the extent wípé o lè má bẹ̀ sọ kó máa walk out. Hey, ẹ gbà mí, kí láyé ìtẹ̀ ń dà gan? Kí láyé yìí ń dà?
Jídé.
Dad, can you imagine what mommy is telling me? Pé kí n máa run business dad mi. Mo jẹ́ ń jẹ́ kó yé wọn pé ṣèbí popsi mi ni. Ẹ jẹ́ kí n ṣe kan tó wù mí náà. And she try to take another decision on me, which is not so. Mommy kàn nag at me, wọ́n kàn nag at me ni.
Èmi ni mo nag. Àwọn family bàbá ẹ̀ ló nag.
Ìgbà yẹn náà, ọmọ mi ló sọ yẹn sí mi lára. Kí ló really ṣẹlẹ̀ gangan? Tell me.
Can you imagine, sweetheart? Ìgbà tó dé láti service, ìjẹta, mo pè. Jídé o, what do you want to do? What are your plans for the future? He said I should give him time. Ìgbà tó dànà, mo tún pè é, mo tún bá sọ́nà. This same time náà ni. So this morning, I called him. Mo dẹ̀ ní, ọkọ mi o, kí ló decide? Bó ṣe ń keep me in suspense, I don't like it. Pẹ́pẹ́ sí tọmọ ẹ máa down. Ló bá ní ẹ, pẹ́pẹ́ sí òun fi wípé kóun lè take over company bàbá òun o, kìnìkan kìnìkan. And I'm like, no way, kò possible. Look, Tí èmi àti ẹ ò bá ṣe iṣẹ́ kárakára, that company will not be where it is today. We were even prudent about it. So jẹ́ kí ọmọ mi, mo sọ fún ọmọ mi pé kó lọ ṣiṣẹ́ níta. Tó bá ṣiṣẹ́ níta, á lè acquire knowledge, á dẹ̀ lè wá infuse it into the company business. Nǹkan tó ń bá mi jà sí nìyẹn o.
So o pè ń jẹta àbí?
Yes.
O pè lánàá náà?
Yeah.
And o pè very early this morning.
Is you not my son?
Mo ò sínú ilé rárá. I'm not supposed to know what is happening within you and my son.
No, what are you driving at? I don't get you. Kò yé mi.
Kò yé mi náà ni now. That's what I'm saying.
Kò yé mi náà, kò tí ẹ yẹ wọ́n sọ ìwọ àti ọmọ ẹ ti pàdé ìmọ̀ pọ̀ láti pé kẹ́ máa antagonize mi nínú ilé, àbí?
No.
No, that's what you're saying, because right in front of your son, you are telling me, mo pé, no, what are you driving at? Kò yé mi.
Jùmọ̀kẹ́.
Demola.
Jídé. Sorry.
Àwọn kan
Kò sí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé next time, don't do that.
Àwọn kan kọ́lé.
Don't ever walk out of your mom.
Àwọn kan ò kọ́lé. Bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó.
So apologize to her.
Ẹni bá ní kí n mọ́ jayé bí.
That's the reason why you bone your face on me.
Máa Ẹni bá ní kí n máa ṣe falafolo máa ṣayé.
You, Jide.
Sorry for yourself. Sorry for yourself.
Bàbá mi ló lówó, èmi gangan ni mo náwó.
Mi ò lẹ́kọ̀ọ́ ṣe má ṣe nǹkan. Ṣé níṣojú ọmọ ẹni fẹ́ máa chastise mi sí àbí? Àbí nǹkan tí mo sọ yẹn ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù ní mi lọ.
Yeah, but check her serious o. Ṣé o mọ̀ pé ọmọ táwọn sọ̀rọ̀ yìí is not 16, not 18, not even 20. By the special grace of God, tó bá di next month, wọ́n máa ṣe 25th birthday. Are you saying he cannot take decision on his own? Graduate lásán, this guy is a graduate.
Only acquire more knowledge kó tó take over company. Is that too much to ask?
Ẹni tó bá rí ẹ ń sìn, á lọ kù síbì kan. Àbí bẹ́ẹ̀ kọ́? This is our only son. Ojú ẹ kan ẹ pa ojú kan èrè táwa méjèèjì jọ ń wò.
Demola, explain to me. Ṣé yóò kí ọmọ kọ̀ọ̀kan di méjì? No, explain to me. Because of the fact wípé ó jẹ́ ọmọ kan alátikẹ́ kó rà àbí kó ṣìdí so that at the end of the day kò ní wúlò fún wa mọ́. I have told you, mo ní kó jáde kó lọ acquire skill láti ta kó dẹ̀ wá kó wá take over because èmi àti ẹ, we worked hard to attain where we are today.
Jùmọ̀kẹ́, ṣe rí ẹ̀yin obìnrin, èèyàn láti handle yín bó ṣe yẹ kéèyàn handle yín ni. Mi ò ní kàkẹ́ ọkàn yẹn kó di méjì. What I'm trying to let you know, kí wọ́n náà dey understand mi ni pé this is our only son.
I listen to me, Demola. I don't care if it's our only son or not. Nǹkan tí èmi sọ yẹn, òun ni a máa tẹ̀lé. Òun ni wípé Babajide cannot take over that company. Kó lọ ṣiṣẹ́ níta, and that is my final decision.
You walk out on me?
Whatever.
Ah, obìnrin.
Ó má ṣàárọ̀, èmi ti fẹ́ máa lọ sọ́fíìsì ni ẹ̀ ṣe wà pa.
Mo fẹ́ rí yín sir.
Oh, please. Ah, kí n tó gbàgbé, mi mọ̀ bóyá iṣẹ́ tí a bá yín rí yẹn, mi mọ̀ bóyá ìyàwó mi ti pè yín, wọ́n ní kí wàá bẹ̀rẹ̀ gbogbo àwọn necessary things tó yẹ kí kẹ́ ẹ ṣe, èmi ti ṣe on your behalf.
But mi sọ fún yín pé mò ń wáṣẹ́ náà. Mi sọ fún yín pé mò ń wáṣẹ́.
Sorry, actually, ìyàwó mi ni ó sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe ti parí school nsìn pé nǹkan kan tó kù yín kù tó yẹ kẹ́ ẹ ṣe ní iṣẹ́ gidi.
Mr. Gbénga, ṣé ẹ̀pọ̀ ìyàwó tí ń lè fi ń ronú ni? Ẹ wo, àwọn bàbá ti wá ti ṣiṣẹ́ tó yẹ ká wá ṣe láyé. Àwọn kò wá jèrè iṣẹ́ tó ṣe ni. Iṣẹ́ tí ẹ sọ pé wọ́n rí yẹn, ẹ jẹ́ kó fi èlòmí síbẹ̀. Awo nídìí iṣẹ́ kankan mọ́. Ẹ gẹ́gẹ́ bí mo sọ. So
Okay, mo ti understand. Èmi fẹ́ máa lọ ibi iṣẹ́ ń sìn, ṣùgbọ́n ìyàwó mi wà nílé. Tẹ́ bá ti lọ, anything tẹ́ bá fẹ́ kó lè bá yín fix ẹ, okay?
No, ẹ má wọlé.
Okay, no problem. Right, thank you. Ẹ ṣé gan. Ṣàlàáfíà dẹ̀ ni everything.
Bọ̀sún.
Nǹkan tó ṣe fún dàdé àtàbúrò ẹlẹ́kan, mi ò like ẹ o.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Baby, nǹkan tó ṣe fún popsi àti àǹtí tó sì lẹ́kọ̀ọ́ is very very wrong.
Okay, so o sọ fún mi sìn pé mo ti fún ẹ ní chance ló lè wá bá fi ẹnu sí ọ̀rọ̀ wọn family mi. Kí ni problem ẹ? Kí ló kọ́ ẹ pẹ̀lú àwọn ẹbí mi náà? Mi ò kò yé mi o, sọ fún mi o. Kí ni nǹkan tó sọ pé mo ṣe gbogbo kò tẹ̀ yé mi náà?
Oh God. See, all I'm saying is nǹkan tó ṣe fún dad àti àǹtí tó sì lẹ́kọ̀ọ́ is very very wrong.
I'm wrong.
You are wrong there.
Ó ní pé mi wrong.
Yes.
Kí ló wá? Wọ́n rú ẹ. Irú ẹ, má sọ bàtà fún ẹ. Are you stupid? Kí ló ṣe lélẹ̀?
Mummy, ẹ jọ̀ọ́.
Wọ́n bó ṣe lọ bí èrìgì lọ. Jáde kó lè rí mi. Silly thing. Ta ni mummy ẹ? Don't ever call me that again. Tó bá ever wọ́n bá mummy lẹ́nu, má ever pè mí mummy.
Mummy, ẹ jọ̀ọ́, mo kàn tóbi ni. Mi ò dàgbà púpọ̀, I'm just 24. Mummy, ẹ jọ̀ọ́, mo love Jídé.
You are 24. Ló dárúkọ báyìí. Jesus! Ìwọ, you love. Love. Oh, báwo ni nǹkan jùlọ nǹkan rẹ̀ ò ṣe ní wọlé? Oh no! You are wrong.
Kò tóbi ni. Mumsy mi ni mo fi títóbi jọ.
You have a big, big problem. Just look at you. Sorry for you. Ọlọ́run ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ òṣì o. Má ever wá sínú ilé mi mọ́. Má wá ọmọ mi wá mọ́. Ọlọ́run kì í ṣe wà. Bàbá bẹ́ẹ̀.
Amen. The last thing tí mo gbọ́ lẹ́nu gẹ́ yìí nígbà tí mo ń wọlé bọ̀ ni pé ó ní 24 lòun, òun kàn sanra ni.
Bẹ́ẹ̀ni sá.
Ó dẹ̀ náà love Jídé.
Bẹ́ẹ̀ni sá, mo love Jídé gan.
Ṣé ńgbà tó dé, wọ́n ní Jídé wà nílé àbí?
Rárá sá, wọ́n ló ti lọ cafe.
Ok. Ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé òun lọ tiẹ̀ ni àbò fẹ́ lọ bá cafe?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ lọ wọ cafe.
I'm still talking.
Yes, sir.
Ẹ̀ tó bá dé cafe.
Bẹ́ẹ̀ni.
Sọ pé wà àti Jídé. Kí wọ́n pẹ̀lú ìjọ padà wá.
Níbo? In my house? Not in my house. You know I won't allow that. This is my home. This is my home. You will not come back here. If you come back here, you're going to be in serious trouble.
Ẹ̀ tó bá dé cafe, kó pè mí. Ṣùgbọ́n. Ṣé ààrẹ pàtó bí?
Ọmọ mi ò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ ta. Ọmọ mi ò gbọ́dọ̀ pẹ́ ta. Tó ṣe wọ̀ mí pàkópàkó. Is he even ready for marriage? Is Jide ready for marriage? Ah, I don't know. You will judge, you will be judging as if I don't know what I'm doing. Ah, ká fẹ́ lu kọ́kà fi mọ́mọ́ sọ̀rọ̀ irọ́ ni. Báwo ló ṣe máa sọ pé irú èrìkìnà yẹn tó yẹ kó ọmọ mi lọ yẹn ló fẹ́ fún ọmọ tèmi láti fẹ́? Láíláí, never. Bàbá ẹ̀.
Amen. Sórí tí situation bá rí báyìí, a fi brain ti ọmọ yẹn lọ bó ṣe lọ yìí. Tí Jídé bá wá dé, a sit ẹ̀ down. A wá sit consent tiẹ̀ fún ara ẹ̀ because ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí and she is a graduate. Graduate lẹ́ńtà ń sọ̀rọ̀ yìí, he has to decide on his own. Àwa bóyá ó really love ọmọ yìí, àkọ́kọ́ mọ̀ yẹn náà. So tó bá wá nóun love ẹ̀, ọgbọ̀ngbọ́n la máa fi ṣe. Má gbàgbé o, má gbàgbé o, má jẹ pé ńgbà tí mo fẹ́ fẹ́ wọ̀ náà, some part of my family wọ́n insist pé no.
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
Wọ́n nítorí àléébù tó wà ní family yín.
Ẹ àbàbẹ́ àlébù ló wà family yín o.
Mo gbàgbé ni àǹtí Kíkẹ́ ní best.
Lọ wọ́n á ní epilepsy family ẹ̀.
Sunday, kí ni gbogbo kàtìkàtì náà? Ó pè mí lórí fóònù pé kí wọ́n á bá ẹ. Àwọn kan tó máa ń bá nífẹ̀ẹ́ mi lọ́dọ̀ ẹ̀.
Mo ń fọ́ lẹ́nu ni, mo ń rún ni. Orí pé gbà tó dé inú bedroom mi ló ti bà. Ah, kí ló máa ń ṣe tó máa ń sọ kàtìkàtì jáde lẹ́nu gan-an?
Èmi ń sọ kàtìkàtì lẹ́nu àbí?
Wo wo wo, fi gbogbo yẹn lẹ̀, gbogbo yẹn lẹ̀. Nǹkan tí mo pè é fún lórí ọ̀rọ̀ ìwà àti ìyàwó ẹ̀ ni. Ìyàwó ẹ̀ ló wá fi ẹjọ́ kan sùn mí.
Ìyàwó tèmi ló wá fẹjọ́ tèmi sùn. Ok o, kí ló ní mo ṣe o?
Kí ló ṣe? Jóná, kí ló ṣe? Dúró, ṣó fẹ́ sọ mí lórúkọ ni? Ẹ wo Uncle Sunday, ẹ má dá lóhùn o. Mo ti ń sọ fún láti jọjọ, mo ní pé kó jẹ́ ká fúnra wa ní distance. Fine, mo lọ sílé wọn, Uncle Sunday. Mo ti ẹ̀dẹ̀ embarrass mi. Ṣe bẹ́ẹ̀ mi lọ embarrass, kò ṣáà kì í ṣe òun. Mo dẹ̀ ní pé kò jọ nítorí Ọlọ́run, kó jẹ́ ká fúnra wa ní distance. Kó má torí mi tàpá sáwọn òbí tó bí. Gẹ́gẹ́ bẹ́yìn náà dẹ̀ ti ṣe mọ̀ pé Bible àti Quran, àwọn ẹlẹ́sìn àbáláyé gan tún gbè lẹ́yìn pé ọmọkọ́mọ tó bá tàpá sí ìyá àti bàbá ẹ̀, ọ̀run ẹ̀ ló tàpá sí. Ṣó fẹ́ torí mi, ó fẹ́ torí mi tàpá sáwọn òbí ẹ̀ ni? Nǹkan tí mo bá sọ rèé o, tó fárígá tó ní pé òun ò ní gbà.
Ṣé òun kàtìkàtì tó ń sọ lẹ́nu? Àbáwo wo ẹni táwọn torí ẹ̀ ń gbá ẹ̀ tó ń jọ̀sán Sunday nífẹ̀ẹ́ máa wá máa lé máa ní.
Mo tún wá realize pé fiancé mi ni. Pé ìlọ tó bá kò sọ̀rọ̀ tí mo tí ò sọ. In fact, èmi gan fúnra mo gbà, ṣé mo lè dàgbà báyìí, ṣé mo mọ nǹkan tí mo fẹ́ yàtọ̀ sí nǹkan tí mo fẹ́ ni? Besides, ṣé mo ló fẹ́ choose fún mi? Ṣáà ni mo mọ nǹkan tí mo fẹ́ yàtọ̀ sí nǹkan tí mi ò fẹ́. Mo sì máa ń ẹ kíní kan kíní kó ti tóbi jù, kì í ṣe ọmọ tí kò befit mi, kì í ṣe ọmọ tí mo lè fẹ́. Ṣé mi ò ṣe lọ́wọ́ àwọn tó jẹ́ set up, àwọn ọmọ tí ò ṣe gbá, tí ò ṣàwùgà? Jẹ́ kó mọ̀ ìfẹ́ tí mo ní sọmọdé yìí ó ju gbogbo bẹ́ẹ̀ ń ṣe rò rẹ̀ lọ. Pé wọ́n bẹ̀rẹ̀ tó bá rí bí mo sì ṣe embarrass nífẹ̀ẹ́ mi, in fact, ojú kan tì mí.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ti embarrass ẹ̀ dẹ̀ bá mi bá sọ̀rọ̀.
Ní sùúrù, ní sùúrù, ọ̀rẹ́, ní sùúrù. Nǹkan tó máa ń sú mi fún ẹ náà lílé yìí, ẹ agídí náà ní gbogbo gbàgbà tó kì í ṣọmọ Èkìtì.
Ẹ mo lágídí, èmi gan fúnra mi gan mo lágídí.
Kì í ṣe gbogbo nǹkan lágídí máa yanjú. Sórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ní pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sùúrù ló gbà. Ọlọ́kùn ò ní wó ruru ká wà ruru. Ṣọ́rọ̀ mi yẹ? Sórí nǹkan tí nífẹ̀ẹ́ mi jọ láti jẹ́ kó máa yẹ ni pé kò jẹ́ kó ogun sí mi, ká paná ogun pátápátá. Ṣọ́rọ̀ mi yẹ?
Bá mi bèèrè lọ nífẹ̀ẹ́ mi, ó sọ fún mi wípé òun ò fẹ́ mi mọ́, ogun máa stop. But for the fact that pé màá tẹ̀ sí ń fẹ́ra wa, má yẹ kí n tún ẹ̀, ìjà yẹn ó ẹ̀ṣẹ̀ gbẹ̀yìn láàrin màá ti mọ́ mi.
So gbogbo nǹkan tí mo bẹ̀ sọ látara ọ̀sìn kò sí solution àbí? Ó ti yé o. Ẹ
Kí ló wá fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí?
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, fún ìṣòro. Ṣọ́rọ̀ mi yẹ? Èmi máa mọ bí màá tún ṣe bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ máa níyànjú.
Àmì o, kọ́ ló ń jẹ́ kó níyànjú o. Torí mo ò fẹ́ káwọn èèyàn máa sọ pé torí tèmi ló ṣe tàpá sáwọn òbí ẹ o.
Ẹ wo bí tẹ́ ẹ gbé náà, kẹ́ẹ̀dẹ̀ wo síbi tí èmi àtàwọn family mi gbé. Báwo ni irú ọmọ tálákà má ní àbí títí kó máa rí lè pẹ̀lú ọmọ tèmi? Who does that? Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín, bàbá. Ọmọ ọdún mélòó ni ọmọ nífẹ̀ẹ́ mi yìí?
Ẹ wò, ẹ jẹ́ kí n mẹ́ sọ̀rọ̀ dédé bẹ́ẹ̀ yé sọ̀rọ̀ kalẹ̀ dédé náà ni má ṣe kiri ìmá yọ̀nà náà rùn ẹ̀. Àkọ́kọ́ níbẹ̀ wò ṣe rí ẹ torí olówó òun Ọlọ́run ṣe dá tálíkà o, torí tálíkà òun Ọlọ́run ṣe dá olówó. Ṣe àwọn méjèèjì, ẹ wà àwọn méjèèjì equal right ńlá ọwọ́ lè má dọ̀gba tó kó tó jẹ́ ọ̀rọ̀ olówó àbí ọkọ̀ ìjẹ́ kájọ ṣe kiri. Ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ wọn sọ. Ṣe rí àkọ́kọ́ níbẹ̀ ọmọ rẹ̀ ń wò yẹn, ọmọ tá à nífẹ̀ẹ́ mi wá fún mi sọ ọmọ olùkóso àtọmọ olùsọlá oníkànbẹ̀lẹ̀jà ọmọ gbẹngbẹlẹ́kú, ọmọ gbẹngbẹlẹ́kú. Ẹ wà àkọ́kọ́ níbẹ̀ ọmọ mi eju ọmọ 30 ọdún lọ, ọmọ kékeré wa sípẹ́nẹ́.
Kí ló wí? Ṣé ti rí? You people are bloody liars. Olè níyí, amrọ̀bà níyí, tout níyí, kò ẹ gbébọn gbẹ̀yìn ní. Ẹ wo, ẹ sọ fún mi pé òun 24. Tẹ́mi dẹ̀ mọ̀ pé arúgbó ni, ó daṣọ fẹ́ pa ọmọ mi ni. Nígbà tí irú yẹn, ṣó fẹ́ ká ọ̀rá pọ̀ sí ni?
Ẹ wò, ẹ wò, ń wéwà yìí ẹ jẹ́ kí n là yìí wọn o. Ṣe rí sọfọ ọmọ sọfọ ohun ta tí àbí sọ 24 kí ọ ìyàwó kojú ọkọ lọ, ẹ bàríà o, e burú níbẹ̀ o, kí ọkọ dẹ̀ ju aya lọ, e burú torí sọ fún ẹ bó bá pẹ́ bó bá ya mo máa lo 800 wọn máa padà kú o. Ẹ gan ẹ sì máa kú bárun ẹ ọkọ rẹ o máa kú, èmi náà fúnra mi mo máa kú, mo máa Yàrá sọ kẹ́ ẹ bá dàgbà.
dà. Ẹ lọ kúrò family mi. What are you saying? Ẹ lọ kúrò family mi.
Ọkọ ilé ọkọ rẹ ń dìmú e o, ọkọ ilé ọkọ rẹ ń dìmú e o, ẹ wò.
You are evil. You this man.
Soldier man WO3 rẹ ń dìmú ye o.
Oya.
Ẹ wọ́n sọ àwọn ẹdìmú mú mi. Dáadáa ìgbẹ́gun àbí kí n ra, àbí kí n ra tí mọ̀mọ́ sọ́fọ́ kí nífẹ̀ẹ́ mi kó ṣe kiri kó mú mi dé ilé ìwọ̀ sọ́fọ́ òun ẹ̀kọ́ ilé eku ilé àbẹ̀rẹ̀ wọ̀ bíi ti ilé èkúté ẹ̀ sọ fún ẹ̀kọ́ ilé rádaràda òṣì kalẹ̀ ṣé ilé ìrùn ẹ̀kọ́ yẹn sórí dédé dédé bí òrí è four flat, four good flat òun rí ba nífẹ̀ẹ́ mi òun fi lẹ́hùn. Ó kọ́ two bedroom flat, ó kọ́ room self contained, ó kọ́ two bedroom flat contained dédé pẹ́tẹ́sì rẹ̀ ní ọ̀nà ìdí rẹ̀ ọkọ̀ dédé lẹ́yìn ẹ̀rọ ọkọ̀ kíṣìnì wà dáadáa oṣù ẹ̀sọ́fọ̀ ẹ̀kọ́ ilé ilé òkété ilé ẹyẹ ilé ìròyìn ọ̀rọ̀ ẹ̀dìyẹ tí ń gbé kúkúrú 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 ẹ̀sọ́fọ̀ ẹ̀kọ́ ilé ọmọ aláìní ti gbọ́ ọ̀rọ̀ ọmọ burúkú wa ẹ̀hún rà afúnṣọ́rẹ̀ ìfàdédé ọ̀rọ̀ rẹ̀ wà lè sọ̀fọ̀ kí ìwé máa dún wájú mi ṣé olédùn níwájú Ọbásanjọ́ kájọ fún ọ̀dọ́ àbó olédùn níwájú àwọn ìtara sójà rè jẹ́ ẹgbẹ́ mi. Ọmọdé yìí lójoojúmọ́ bọ́bọ̀ rẹ̀ ń gbé ní ẹgbẹ́ ilé ẹni níbẹ̀ ní junction bó àjí náàárọ̀ máa fi style máa gbé bẹ́ńsì kó máa bọ̀ náàárọ̀ kùtùkùtù gbùngbùngbẹ́ gbùngbùngbẹ́ gbùngbùn. I will take care pass you like a nani o. Nífẹ̀ẹ́, are you getting it? Ṣé nífẹ̀ẹ́ mi ṣó máa fo òwú di etí àyè? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lè jẹ́ sọ̀fọ̀ pákó tó ti brush wọn lò ládùúgbò lè jẹ́ sọ̀fọ̀ kan sọ àì expression of their teeth wà kọ́sọ̀fọ̀ wọn bá fẹ́ nífẹ̀ẹ́ mi. Àwa ṣe ra dáadáa ìwé ra dáadáa bó kù síra bó mo ṣe rí òun ra ẹ̀ òun ra bàtà rẹ̀ jẹ́ sọ̀fọ̀ wọn fi mi ṣe bíríkìlà ra dáadáa òṣì aṣọ náírà Aṣọ rán fíìmù pọ́n rán fíìmù ta kọtíkọtí kan fíìmù ta run ní ketu òun ro kò ṣàkóso fọwọ́ aṣọ. Àwùjọ ta láìwú yé rẹ̀ yé rẹ̀ ṣé yé rẹ̀ tóbi náà rí dán. What I was.
Kò yé mi.
I say what I was.
Kò yé mi.
Yé rẹ̀ tóbi náà rí dán.
Kí ló dé orí ẹ̀ ni wọ́n ń bí lọ́wọ́ ẹ̀?
Ẹ yé rẹ̀ wà bẹ́ẹ̀ sí sọ̀fọ̀ ọmọ tèmi o ẹnì ní sinmi. Ìwọ ẹ kóṣìbà rẹ̀ náà yé dán dédé run ojú rẹ̀ mẹ́rin ajú tẹ̀ ní ìrọ̀wọ́ kílè náà tán. What I was.
Amen.
What I was.
Amen.
Jọ as a retired soldier.
Yeah.
Rí mi jẹ sọ́fọ̀ mo jẹ́ W3 torí mi fẹ́ fọ́ mi pànìyàn títí mẹ́fi kú. Ibi mi retire sí náà tó.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ̀ jẹ́ kóró ẹ̀ Babájídé dìde sókè. Jídé dìde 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 dìde.
Wọ́n ní kó
Sábàdà jọ ò mọ sọ fọ as a retired soldier.
Bẹ́ẹ̀ni.
Always alert nga.
Bẹ́ẹ̀ni.
Mo pa nẹ́sẹ̀ náà. Ọmọdé kò ṣe kiri kò gbẹ kò gbẹ ní kíákíá.
But daddy.
WO3.
But daddy, ẹ̀yin náà ni ẹ máa ń advice mi.
Sẹ́ẹ̀.
Kò síbi tí mo lè lọ.
Attention! Ìwà àgàwà oya imú imú lẹ́yìn. Kúrò! Rádàdà òsì. Rádàdà òsì.
Retired army command you.
Jẹ́ kó mọ̀. WO3 gbà ránkì mẹ́ta rí gbà wá.
Àwọn kan lówó, àwọn kan kọ́lé, àwọn kan kọ́lé.
Babájídé. Kí ló tọ́ ẹ sí ìwà tó fẹ́ wù yẹn kan náà? No, sọ fún mi, what is your problem? So tó bá jẹ́ pé Ọlọ́run ò fi mọ́tò yẹn ṣe gàrí tíra fún mi pẹ̀lú mọ́mẹ́ tí mọ́tò yẹn develop fault, a padà wá ká gbé mọ́tò mọ́mẹ́. Máa bó pọ̀ mọ́ lé àná.
Ìwọ ọmọ yìí, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Kí ló lè wá náà fi irú ẹ̀? Kò sọ anything. No, situation wo ló lè dé bá ẹ tó máa fẹ́ poison ara ẹ? Ẹ́?
Báwo mo ṣe ní para mi? Mo sọ fún mọ́mísí, mo ní mo fẹ́ máa ṣiṣẹ́ nínú company daddy mi. Mọ́mísí ò fọwọ́ sí i. Mo ní ó jẹ́ dandan kí n wá ṣe lọ síta. Ok, ìgbà tí mo jáde, about like three different companies mo ti submit CV mi lọ. Kò sẹ́ni pẹ̀lú ipò yín àti agbára yín, ẹ̀yin àti mọ́mì, òun máa mú mi. Ìyẹn ò tẹ̀ tí wàá dùn mí rárá o. Ọmọ tí mo tún nífẹ̀ẹ́ láti ọkàn mi, tó pé ibẹ̀ ni heart mi belong sí. Mọ̀mísí tó wà against ìfẹ́ mi àti ẹ̀.
Torí pé èjì ni ọmọ ìdàgbà ju ẹ lọ.
Mọ̀mísí, ìfẹ́ ò kọjọ́ orí.
Àbí
daddy no. Sori ọmọ tó bí nìyẹn o, ọgbọ́n tó sọ. No, are you hearing yourself? Orú ọmọ tó bí, ó ní ìfẹ́ ò kan ọjọ́ orí. You can hear your son. Àbí? In fact, Jide, you are going to do something for me. Ọ̀rẹ́ mi àti ẹlẹ́lẹ́ ọ̀rọ̀ ọkùnrin ó ti yẹ. Sórí wàá wọlé lọ́nsìn, right? Wàá lọ change. Party àjọ máa lọ ni. So tá a bá wá dé láti party yẹn, àwa jókòó man to man. Fi mọ́ mi ẹlẹ́ o, o ti gbọ́? Go and do that for me. That's my son. Okay, that's my boy. Hmm? In fact, orí ọmọ ẹ. No, ṣé a wà ní party yẹn? A máa jẹ gbádùn, aláàmú wine, à ń jẹ chicken, àbí? Màá máa bọ̀ lé. Ọlọ́run jẹ́ kó kọ ọmọ lé. Àánú ẹ̀ ò ṣe mí o. I'm telling you, àánú ẹ̀ ò ṣe mí. Ṣé o mọ̀ pọ́kùnrin ni mi ṣá? You know I'm a man. At age 60, at least ó yẹ kó yé ẹ. Bóyá baby face ẹ̀ ń deceive ẹ. Time has gone already. You will see yourself.
Èmi náà, it's not my fault, but it's not good. Ṣé mi fún àbàdé rẹ̀ náà ló?
Bọ̀sún. Bọ̀sún, ní sùúrù.
Kí ni náà?
Bọ̀sún, lóòótọ́ ìwọ ló ní mí. But ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ máa sọ.
Ẹ ní sùúrù, jẹ́ kí n sọ fún ẹ náà náà. Bọ̀sún, láti bí 2 weeks ago báyìí sìn ni mo ti ń fi ipá ara mi ò yá. So mo wá lọ sọ́dọ̀ doctor. Doctor wá fi ń yé mi wípé mo ti lóyún 6 weeks.
Oyún 6 weeks?
Yeah.
Bọ̀sún, ṣé inú ò dùn ni?
Ṣé inú mi ò dùn? Inú mi dùn fún kíni? Anyway, wo ohun tó níyẹn, ó máa ṣe ni o. Tó bá ṣe ń sìn, nǹkan tá à ń lé á lè fi tẹ̀ wá lọ́wọ́. For the meantime ní now.
Ẹ lóòótọ́ náà, mo èmi náà ń plan láti ṣẹ́ oyún yìí. Àwọn dókítà sọ fún mi pé kí n má terminate ẹ̀. Níbi tí bá terminate oyún yìí, pé anything ló lè ṣẹlẹ̀ sí mi. Pé mo lè má rọmọ bímọ títí láéláé àbí kí ó bẹ́ẹ̀ mí mi lọ. Bọ̀sún, please.
Ṣé gbogbo mo bá sọ yẹn kò bí ti rárá. Ok, ohun tó ń fẹ́ ṣe ni wípé ó ti rí wípé mo ti ń wà òkè díẹ̀ díẹ̀. Yes, ó lè rí pé àwọn obìnrin surround mi, wọ́n fẹ́ wá nǹkan kan láti fi tie me down. Àbí ẹ̀kọ́, ṣé mo sọ fún pé mò ń wóyún àbí mo sọ fún pé mò ń wá ọmọ? Pé mo bèrè lọ́wọ́ ẹni o.
Bọ̀sún, fine. Ṣé o mọ̀ pé àwọn parent ẹ ti mọ̀ mí? Àwọn parent èmi náà dẹ̀ ti mọ̀. Ẹ̀yin kí la tún wá ń dúró fún àbí?
Orí ẹ̀ ti dàrú.
Ah, Bọ̀sún, èmi máa ní.
Orí ẹ̀ ó ti Ṣé mi tètè ń wẹ̀ náà? Ọwọ́ dìde.
Ah, Bọ̀sún.
Tí bá gbá etí yẹn, tí bá gbá etí yẹn, tó dé. Bàbá yìí.
Bọ̀sún, mi ò lọ́bi kankan. Ìgbà tó ń ṣe òmùgbà yẹn àbí mi ò lọ́bi kankan.
Bàtí mi ṣe.
Bọ̀sún, máa lọ, máa lọ.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Okay.
Let me take 2 minutes of your time.
Okay, no problem.
Mo bá ó ṣàmọ Daddy Wálé, ọ̀rẹ́ daddy ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
He has a cousin tó ní hotel. So I was looking at the situation where ó dẹ̀ ní òun ní manager. So máa wò pé bóyá kò bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀.
Mummy, ẹ dúró náà, ẹ dúró náà. Ṣé nǹkan tẹ́ ń try sọ fún mi sí ni pé kí mi lọ jẹ hotel manager Daddy Wálé?
Daddy Wálé kọ́ náà. A ní cousin ni Daddy Wálé.
Eh, whatever, àti Daddy Wálé àti cousin wọn, they are the same thing. Bí family kan náà ṣáà ni wọ́n. But ẹ lè expect kí lọ síbẹ̀ yẹn kí lọ máa ṣe hotel manager ní ibẹ̀ yẹn na as a graduate.
Eh, kò sí big deal bẹ́ẹ̀, at least for the experience. Kò tiẹ̀ ní experience, kò dẹ̀ máa fi jáde wọlé every day will go a long way.
For the experience.
Eh.
But I'm okay like this, Mom.
Wò ó, jẹ́ n ṣàlàyé nǹkan fún ẹ. The only way up is down. Sórí, kò sí nǹkan tó máa ń dùn láyé tí ò kì í lọ́lẹ̀. You have to start from somewhere. O lè rò pé yóò wà belittling, but look, it will do you a whole world of good for you to go and have an experience of that. Oh, promise me you will think about it.
No, I can't promise, but I'll be thinking about it.
Ṣé àṣà àti ìjà?
Not really.
Jọ̀ọ́, mo kàn fẹ́ pé kí wọn náà fi lè ní experience ní ibòmíì ni. Ṣó ti gbọ́? Ṣé kò tíì síjà? Ṣé kò tíì síjà? Jọ̀ọ́ o.
Àwọn kan kọ́lé, àwọn kan kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó. Yeah. Ẹni bá ní kí n máa jayé mi, máa jẹ lúwa rẹ̀ máa yé. Ẹni bá ní kí n máa ṣe falafolo, máa ṣayé ayé rẹ̀ máa yé. Bàbá mi ló
Ó ní ẹkúṣẹ́ náà.
sún nínú Canada. Bàbá mi ló lówó.
Ẹ mo mọ̀ pé yóò mọ̀ yọ̀ lẹ́nu mọ́níjà bí mo ṣe mú lọ́tún, bí mo ṣe mú lòsì. Àwọn Yorùbá ní máa ń pòwe, wọ́n ní bí yẹn bá dàgbà yẹn mọ́ yógun jà ní. 35 years in service tí mo sì ṣe wàhálà títí kíjọba tó pé kí n lọ́ọ́ fẹ̀yìntì, gbogbo ohun tí mo tèjọ mọ́ra wọn náà mo fi kọ́ mi tó ń wé. Mo wá wò wípé mi mo wá bá dé tíjọba fẹ̀yìn mi tí ò yẹ kémi náà fẹ̀yìn ara mi tì. Èmi wá ti kó lẹ́ni tí ọmọ wa pé èlò lẹ pa lónìí, ìgò ọtí mélòó lẹ mu, pẹpẹ súpù mélòó lọ́lọ́. Ìdí ẹnu tí mo ṣe mú wá tí mo fi gbogbo bí hàn bóyá pé mo wá bí náà lẹ́kọ̀ọ̀kan, àmọ́ kì í gbọ́ gbogbo kọ́kọ́ tẹ gbìtìgbìtì ọ̀kọ́ lọ ni. Ṣùgbọ́n báyìí ká má dènà pẹnu, òun ní ọ̀jẹ̀ dìrẹ́tọ̀ mi o kó mọ́níjà tó wa o, ẹ wá àjọ mọ́ mójútó bí gbogbo ẹ̀ ó ṣe máa lọ déédéé.
Èmi ti fẹ́ yàrá mi tí o, mi ò ṣe wàhálà kankan mọ́. Bí mo ṣe wà kí n má gbádùn lókù. Ẹ ń bá wa ní má gbádùn tó òun tó ọmọ lọ wájú báyìí mọ̀ wò ni o. Ẹ mójútó síbí o.
Kò sí wàhálà.
Gbọ́dọ̀ bàjẹ́ o. Kò sí wàhálà.
All right. Nice to meet you.
Kẹ́ ẹ máa ṣe jẹ́jẹ́ o.
No, kò sí problem.
Tó ti eyín. Èmi ń lọ tèmi o.
Màá ní láti fi gbogbo àbí everything bóyá ń lọ nípa ìwà máa fi hàn so that máa lè mọ̀ ó ti ní àwọn apẹ́rẹ́ ṣe dín.
Nínú lówó bọ̀ sùn ọmọ Canada yé.
Wàá gbà yìí, ó ti pọ̀ ní títí wọ́.
Nínú lówó bọ̀ sùn ọmọ Canada.
Ó ti pọ̀ ní títí wọ́.
Ó pọ̀ ní.
Ó pọ̀ ní tí ẹ.
Àwọn kan lówó, àwọn kan kọ́lé.
Màá fowó bà ẹ́ jẹ́.
Àwọn kan kọ́lé.
Màá fowó ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó.
Màá fi bà ẹ́ jẹ́.
Ó yá, ó yá, ó yá.
Ẹni bá ní kí n má jayé mi, máa jẹ lúwa rẹ̀ máa yé. Ẹni bá ní kí n má ṣe falafolo, máa ṣayé ayé rẹ̀ máa yé. Bàbá mi ló
Kí ni problem ẹ? Ṣé bàbá ẹ̀ yá bàbá mi ní wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì?
Ọmọ Canada. Bàbá mi lówó, èmi ni mo náwó.
Lónìí mo problem ẹ̀. Mo ní kó lọ gbówó lọ́wọ́ ẹ̀. Òun sọ mẹ́mẹ́ àdúgbò lẹ̀ sọ.
Bọ̀sùn ọmọ Canada.
Bẹ́ẹ̀ni mi ní di 70,000.
Lówó bọ̀sùn ọmọ Canada.
Wọ́n ní kó lọ gba 100,000 lọ́wọ́ ẹ̀.
Ibi bá ti náwó tẹ bá débẹ̀ ẹ máa jẹ gbèsè.
Ẹ bá ní 70,000.
Ẹ̀mí ló mọ
Tí bá fún ní 100,000 pẹ̀lú position tí mo wà yìí.
Mi ò ṣàwó lọ́wọ́ Bàbá ẹnìkan máa lọ
Mo tó lóun ṣe fún mi dà. Èmi bọ̀ tún lọ́wọ́ ọmọ Canada kò pọ̀ létí àbí. Rápẹ́ kan wọ́n níbí àbí.
Àti jẹ́rìí ni ló yẹ ká lè san salary àwọn workers. Ìní jẹ́ ní 9. Wọ́n jẹ́ wàá ń bá mi pé kí n fáwọn ní salary. Mo jẹ́ wọ́n pé owó tó wà lọ́wọ́ pé kí n fún oníkálukú ní owó wọn. So little amount tó jẹ́ kù lọ́wọ́ mi, mo jẹ́ yọ owó maintenance, mo jẹ́ fún wọn ní owó kan lọ fi ra àwọn toiletries.
Tó sọ fún mi ni pé o sanwó fún àwọn workers lẹ́yìn mi. Ọ̀rọ̀ mi kẹ̀. So ayé ti gbẹ gan o. O sanwó workers lẹ́yìn mi. Ìwọ. Nígbà yẹn ní àwọn tó wá san èlò wá kúrẹ́ ẹsẹ̀.
Ẹ gbà tí mo ṣe wo estimate yẹn, balance tó kù ju bí ₦30,000 lọ.
Ẹ lónìí, ìwọ fi.
You are criminal. Concrete criminal. I can no. I am a case for you. Mo dẹ̀ mà dájú wípé bàbá ẹ̀ àti ẹ̀ wọ́n máa lọ tùkú. Nígbà wọn lọ tùkú ẹ kún ó fi ọpọlọ education by grand ká fi gbé pé kò yẹ kéèyàn ó ṣe ń tọ́da. Kò yẹ kí bàbá àtìyá rẹ̀ tí wọ́n jẹ́ parent yẹ kàn ṣe ń tí ò da. Irú ọmọ dòmùdòmù ọ̀sùn rẹ̀ ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóde òòyàn.
Jẹ́ kó mọ̀.
Ọwọ́ amú ọmọ yìí olùbẹ̀ǹbẹ̀ pọ́npọ́npọ́npọ́npọ́n.
Elu bẹ̀bẹ̀ lásán ṣóun mẹ́mí lẹ̀ ìwọ̀ mú ọmọ níbi dédé ayé ayé lájúdé rẹ̀ jẹ́ sọ́fọ̀ nígbà ayé tọ̀dọ̀ ẹni a gbọ́dọ̀ sọ fún àṣeyàn kan àmọ́ out of condom wọ ìwọ lo condom ò mẹ́mí lẹ̀ ò mẹ́mí lẹ̀.
Tí wọ́n á sọ fún ọ, Ìjẹ̀bú tó ń wò yìí, military man, defence man, O soldier man, Police man, civil defence man, guru maraji man.
Ìtẹnumọ́. Ìtẹnumọ́. Èyí mọ̀rùnkún.
Ìbọn bẹ ní ọwọ́ ẹ̀, akéǹbẹ àdá ń bẹ tọba náà ní bíbọn ọba náà ọkọ rẹ yóò gbé fún ẹni. Àwa ti wá ṣètò, a ti gbìyànjú lórí ọmọ yìí. Tọ́wọ́ à ń bẹ ni pé the end of the age a máa pa ẹ́.
Sábàdà.
I will kill you.
Sábàdà, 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 iná sùúrù, iná sùúrù. Ẹ jọ Babájídé àbí kán ti ń porúkọ rẹ̀. Ìwọ mọ ọmọdé ìwé ìwò látòkè délẹ̀ ọmọ rẹ̀ jẹ́ sọ́fọ́ tí wọ́n ṣe kiri tí wọ́n fún mi sọ náà àwọn ẹ̀gbọ́n mi rẹ̀ jẹ́ sọ́fọ́ àwọn rẹ̀ jù mí lọ, wọ́n ti fi ilẹ̀ wọ́n ti fi ṣaṣọ bora. Wo òun rè o ṣọmọ sọfọ obìnrin rẹ̀ wà nàpá ọ̀tún, ọkọ rẹ̀ wà nàpá òsì, tí wọ́n ṣe kiri tí wọ́n ṣe kiri wọ́n ti fàgbà ìṣẹ̀lẹ̀ wọ́n ti fi ilẹ̀ ṣaṣọ bora. Wọ́n wá fún mi ní ọmọdé wọn kí n máa ṣe kiri kí n máa fún un ṣọ afún un ṣọ́ra o. Ìwọ wà mú ọmọ múnátẹ̀yìn o ti rí ẹ̀yìn o sọfọ kí ní ètò bí o wà ṣe kiri orí igi orí iṣu bọ inú ìṣàṣò ò bẹ́ẹ̀ sì fẹ́ fi jẹ́ ẹyan àbí ẹnu rẹ̀ má sọ rè o àbí ègbò tí wọ́n sọ fọ ọmọdé náà o ti bá ayé rẹ̀ jẹ́ ẹ o ti bá ayé rẹ̀ jẹ́ nítorí sọ bóun ṣe dúró yìí àti yọyún inú rẹ̀ oyún ẹ̀ ti di ojú wà deported, it's aborted already.
Yes.
But kókó ìbẹ̀rẹ̀ sí tọ́fọ́ kó dájọ́ wájú kọ́mọdé bá rí ọmọ bí ó dédé ìdílé ẹ má máa parun.
Amen.
Dédé ìdílé ẹ á máa sọnù.
Àwísí àfọgbóhùn.
Jọ ẹ sábàdà.
Wọ́n jẹ́ yìí.
Ìrànlọ́wọ́ kan rí mi máa ṣe torí mi fẹ́ bínú tán àṣẹ military man àṣẹ ẹni rẹ̀ jẹ́ ìdìnnà àti sàmísà mi fẹ́ bínú tán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orí mi fi ṣe ìwé oṣù nòrógó mi o.
Nbẹ.
Wọ́n change rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wàá ṣe ìran ọkàn mi náà.
Kí nìyẹn?
Ọmọdé mi fẹ́ rí in the next one second.
Ẹ̀yin Babájídé Ògúnjídé fún gbogbo Òfòjídé, stand up, fall out, fall out.
Bá mú ẹni.
Oya, lọ gbé bàbá ọ̀dàbù, lọ gbé bàbá, lọ gbé bàbá, fall out. Tí bá fọ́ ní kẹfẹ́ àtòrí àjà àdáni kí ni wọ́n ṣe lẹ́kùnlé torí tiẹ̀ náà kọ́ ni.
Ẹ ríran wò, ẹ rí ìran wò, what an insult, nonsense.
Mọ́mì, ẹ wò, ẹ ṣe sùúrù o. Mi ì rí wọn ní oníjàkújàkú yìí tó mú wọn wá bá yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọwọ́ yín ò ní ká.
Kéèyàn gba owó ní ọwọ́ mi níbi téèyàn bá yàn ṣiṣẹ́ dé yìí. Ẹ wá rò bẹ́ẹ̀ máa rí mi gbá. Ẹ ṣe sọ́ọ̀rì. Ó mọ̀ mí o, you don't know me. If you know me, you wouldn't have done what you have done. I am a business woman to the core. I gave you money. I gave you cool money. Kẹ́ gba owó ní ọwọ́ mi 5 good days. Ẹ tán náà 2 hours. Second day, ẹ tán náà 1.5 hours. Third day, just 30 30 minutes. Is that how they do their job, your job here? Take my money away?
Ẹ dákun, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Ibà wọn ni wọ́n wá tí wọ́n ní wọ́n gba ọ̀dọ̀ wa fún conference.
Àwọn ni Ayélabọ́lá, èmi ò mọ̀ gbà tí wọn náà wá sọ iléeṣẹ́ tiẹ̀ di rádaràdà báyìí o. Kí ló dé?
Ayélabọ́lá, ó sì tún ṣàdúrú wàhálà tó tó yìí.
Ẹ máa gbọ́ obìnrin, èyí ò ní ṣe wàhálà kẹ̀. Àwọn téèyàn kó bí náà pé kí wọ́n máa mọ́ṣẹ́, wọ́n já mọ́ṣẹ́. Kéèyàn àwọn tó lọ́tọ́ ti mẹ́ta kí n kó gbòòlò fún kí n kọ́ ti wọlé ni. Bí yóò bá sí báwọn gbogbo iléeṣẹ́ dàrú.
Ayélabọ́lá, àwọn àgbàlagbà ní béèyàn bá ti dàgbà, ìmọ̀ yogun jà ni. Mo lè ṣe, mo lè ṣe, ara ní ọmọ padà fàbọ̀ sí i.
Mo mọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ní mọ̀ wòran. Àwọn ti gbòòlù kúta kó kalẹ̀, wọn já mọ́ṣẹ́ bó ti yẹ wọ́n já mọ́ṣẹ́ tó.
Ayélabọ́lá, 35 years in service, àmọ̀jọ wà ń bẹ̀ ni. Ebi wọn lọ gbà mí mọ̀ràn pé kí n lọ rè dálé iṣẹ́ pure water lẹ̀. Àwọn ọmọ rẹ ní ń mójútó. Kí ló wá dé tó ò ní lè fúnra rẹ̀ sí mi tí ẹ̀ gbọ́ná? Ebi bọ̀ sùn, ebi ọ̀sẹ̀sẹ̀ jáde iléèwé ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó ò lè jẹ́ ó mójútó òtẹ́ẹ̀lì yìí?
Ẹ wò ó, sórí bí yẹn bá níṣẹ́ lọ́wọ́ kó sì mọ já mọ́ṣẹ́ rẹ̀, inú òfin láti yọrí rere. Wọn láti mọ̀ ṣe lórí hòtẹ́ẹ̀lì, èmi nìkan kọ́ mọ̀ ṣe rú ẹ. Germany náà ń ṣe tiẹ̀ bí ọkọ sí láàrin gentry náà ìbọn bá dé láfàá lónìí bí ṣe máa mójútó gbogbo ẹ̀ pé kọ́ mọ́ bàjẹ́, kọ́ mọ́ bàjẹ́, kó lè dáa ni. Ọlọ́run sì ní jẹ́ kankan bàjẹ́.
Ayélabọ́lá, bó bá dọjú alẹ́, arọ́ mọ̀ béèrè, arọ́ béèrè o, díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀. Àti pé ṣé bí àwọn òṣìṣẹ́ ń bẹ níbí tí wọ́n lè máa kó gbogbo kínní, kí ló dé tó jáwọ́ ló ń kó?
Àwọn tí wọ́n fẹ́ mu ti ń bẹ̀ ń bẹ̀, wọ́n fẹ́ mu, àwọn tí ó sì tọ́ ti fún wa ń bẹ̀ ń ta, kí n kó fún wa, kí n kó gbọ́dọ̀, kí n kọ́ ti wọlé. Ntí mo fẹ́ sáré ṣe náà nu, kí n ṣe pé bọ́yọ̀ pẹ́ lọ́ọ̀dẹ̀ dúró tèmi jẹ́ ní ti ẹ̀ní kó mi mọ̀, jẹ́ n kó yìí náà ní bọ̀ ní ìsìn ọ̀dà ẹ fún ọlọ́sẹ̀, ẹ fún ọlọ́sẹ̀, ẹ fún tó wẹ̀ ní bẹ́ẹ̀ yẹn o.
Ẹ ńgbà náà wá ń kọ́ wọn ẹgbẹ́ àyàn mọ̀ràn mo gbọ́ mọ̀ràn ni. Ṣé òun ló wá ní kó o fi tiẹ̀ bàtà ní ẹlẹ́ni jẹ́? Kí ló dé? Ó gba dúró owó bàǹtàbàǹtà yẹn.
Hey, let me come in. Ọ̀gá, ọ̀gá, manager àbí kí náà pè yín àbí proprietor?
Gbogbo tẹ́ bá pè náà ni.
Tí mi bá rí owó mi, by the time tó máa yanjú ẹ̀, your lawyer and my lawyer á pàdé court.
Ẹ bá mi, ẹ fi sùúrù ṣe.
Ẹ madam.
Ayélabọ́lá, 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 ọ̀rọ̀ rẹ ti wá sú mi báyìí o. Nígbà wo ló wá sọ ilé iṣẹ́ rẹ di dáadáa báyìí tá a tún lè mú yàn wá bá ọ?
Èmi ò fẹ́ gbogbo wàhálà báyìí o. Èké wá ariwo tí ń pa, tí ń pariwo kóòtù kóòtù, ṣé àwọn rídìí lọ́ọ̀ ni? Wọ́n ti wí, wọ́n ń pariwo kọ́ lọ́yà ọ̀dà ìwọ ibi tí erin méjì bá ti jà, kókó bẹ̀ ni yóò jẹ́ o.
Ayélabọ́lá, mi ò rí wọn lóní wàhálà kí n tó mú wọn wá bá ẹ o. Ìwọ ló ṣiṣẹ́ yìí dáadáa o, ìwọ ló ṣiṣẹ́ yìí dáadáa o. Kó o wójútùú sí, kó o wá nǹkan ṣe sí.
Ọ̀dà, lọ bẹ̀ wọ́n. Lọ bá
Wá nǹkan ṣe sí o, kó tó díjọ́ Monday tán wíwù, wá nǹkan ṣe sí.
Lọ bá bẹ̀ wọ́n, àní ọlọ́ bẹ̀ wọ́n. Ah, ewu láriwo tí ń pariwo náà ṣe gèlè bí akọbí ọmọ olóòkú, kí láriwo sì jẹ́ ń pa mí? Èmi náà gbó tẹ́lẹ̀ dẹ́ kí n máa fi ṣe kọ́nfúrẹ́nsì. Àwọn tí ó ṣe sọ táìmù tí wọ́n ṣe tí wọ́n ṣe pápá pàpọ̀ tí wọ́n bọ̀ tà ńlá pè ẹ kóra yín dé ẹ lọ́mọ bíbọ̀ ẹgbẹ́ fẹ́ ṣe sọjí. Kí ló dé tó gbogbo eléyìí? Ah, ìyá tí ń tẹnu mọ́ lọ́ọ̀yà lọ́ọ̀yà yìí, ẹ kí ẹ wá nǹkan ṣe sí o. Ọ fẹ́ràn kóòtù tiẹ̀, àmọ́ tábà sí.
Boom, bimba, boom, boom, bimba.
Bọ̀sùn, Bọ̀sùn, Bọ̀sùn. Sọ̀rí sọ̀rọ̀ àwọn bèbè kan ní sùúrù. Hey babes, má bínú, ẹ̀mí sọ̀ mi because nǹkan tó máa fọ inú fẹ́ sọ.
Àwọn kan ò kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó.
Alẹ́ yìí, ẹ̀yin méjì ọ̀rẹ́ mi máa wọ̀ mo lè jẹ́ àbúrò tí mo ní. Ẹ Mr. Adams Nigeria, ẹ má bínú. Ṣe rí àbúrò mi, ó jayé gan. Ẹ̀dẹ̀mọ̀ ẹ̀tọ́ náà bá ti kẹ́ tó bá ti wà òbí máa bọ̀.
Bàbá mi ló lówó, èmi gangan ni mo náwó.
Bọ̀sùn jáde padà sí ọ̀rọ̀
Iná lówó bọ̀ sún ọmọ Canada. Iná lówó bọ̀ sún ọmọ Canada.
Wọ́n jẹ́ estate
Ibi bá ti náwó tẹ bá débẹ̀ ẹ máa jẹ gbèsè. Ẹ̀mí ló mọ sọ fún yín wípé kẹ́ má ṣàfarawé. Yóò ṣàwó lọ́wọ́ bàbá.
Kódà wọ́n nífẹ̀ẹ́ síbẹ̀.
Má lọ tíráyé ẹ̀ gbèsè gan.
But ìṣòro tí náà tí wọ́n jọ ní ọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n láwọn láìpẹ́ gan ni o. Wọ́n ní kódà ó tiẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì. Kódà gan ó tún sọ tẹ́ pé lọ́la wọ́n á tàn bá ó ní kìlọ̀ express. Wọ́n láwọn ra gbé 18 million lọ. But Mr. Adams Nigeria Limited, àbúrò mi tó ní bàbá ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ ṣiṣẹ́ lẹ̀ fóun ni tó pé ilé bàbá ẹ̀ ló fẹ́ tà kí bàbá ẹ̀ lọ ta lé bàbá ti tiẹ̀ no to be said.
Ọ̀rọ̀ lẹ́sọ̀, ọ̀rọ̀ lẹ́sọ̀.
Yes.
Ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni sir.
Bàbá yẹn rẹ̀ wọ́n ti dàgbà, ojú ti ń dùn wọ́n. Mo dàgbà in next 3 or 4 months ọ lè kú, but a fẹ́ ta lé yẹn kó tó kú ká lè sin wọ́n sí ìlú òkè. Ìyẹn lòun ṣe fẹ́ ta gẹ́gẹ́ bí ọmọ gidi kó ra rẹ̀ síbòmí. Ẹ bá sọ.
Sorry, sir. Sir. All my name, sir. So my name is Radas Nigeria Limited, and I'm into estate Falua, and inú mi dùn pé mo mọ̀ ẹ́ for the first time lálẹ́ yìí, but tó bá ṣe pé ọlá tí wọ́n ọ́ mi lè ever lálẹ́ yẹn ju ₦80 million lọ, torí tí wọ́n mo kàn lè fi bẹ̀ẹ́, mo kàn lè ra bẹ̀ẹ́ ní ₦25 million. ₦25 million, yes, of course I can pay 25 million.
No, Mr. Adams, ẹ mo sọ fún pé ẹ kọ́ mi 30 million, ẹ lè 5 million fún yín rà.
Mi lè san ju ₦25 million, and tí wọ́n bá gba ₦25 million, mo promise yín pé by 8 a.m. tomorrow morning, tẹ́ bá surface mi, màá fún yín ní ₦5 million check, so that by 3 ẹ máa cash owó yín. Táwọn tenant tó wà ń bẹ̀ bá dẹ̀ kúrò ń bẹ̀, then I balance you up with the remaining ₦20 million business. If you agree, I'm okay with you. So that is me for you, okay? So thank you very much.
Wọ́n náà ra ju 18 million lọ, èmi dẹ̀ ní kò lè work. Bọ̀sùn, kí la lè ṣe?
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ ti parí ọ̀rọ̀ yẹn, kò ní work lóòótọ́ o, kò ní work now. Ó yẹ kí ẹ mọ nǹkan tó wà ń bẹ̀ yẹn, ẹ mọ owó yẹ kí ni ó kéré o, kéré o.
Ẹ but Bọ̀sùn, kí ló rò pé a ti bẹ̀rù?
Wọ́n tẹ̀lé sọ 30 at least ní wọ́n tẹ̀ náà, wọ́n tẹ̀.
Mr. Adam.
Yeah, Mr. Seyi, ẹ má bínú pé mo gbọ̀rọ̀ lẹ́nu yín because a ní láti máa pull mọ́ta. Do property yẹn, mo access ẹ̀. Even tó bá takú pé 35 million àwọn fẹ́ ta, ó wọ̀ tẹ̀. Tí wọ́n bá gba ₦25 million, mo promise yín pé by 8 a.m. tomorrow morning, tẹ́ bá surface mi, màá fún yín ní ₦5 million check, so that by 3 ẹ máa cash owó yín. Táwọn tenant tó wà ń bẹ̀ bá dẹ̀ kúrò ń bẹ̀, then I balance you up with the remaining ₦20 million business. If you agree, I'm okay with you. So that is me for you, okay? So thank you very much.
Mr. Adams.
Yes, sir.
Ẹni by 8:30 to 9 a.m. láàárọ̀ tàbádọ́fíìsì ẹ̀ fún wa check ₦5 million.
Yes.
Okay. Gbé by 2, 3 o'clock àgbà.
Yes.
Ó dá yín lójú?
Ah, yes na sẹ́mi pẹ̀lú yín ṣẹ̀ṣẹ̀ mọ́ra ni, ó dá mi lójú.
Check yẹn ní bounce.
Kò lè bounce láéláé. Màá tẹ̀ ní kí secretary mi tẹ̀lé yín so that àdìjọ́jọ́ máa cash owó yẹn.
Ẹ tó máa ṣorí kan, ẹ mọ orí kí ló ṣe. Ẹ bá kọ́ check yẹn ní 2 2, ẹ bá fi wọ́n sáà ní
Ẹ jẹ́ 2 million, 1 million, 2 million.
No problem, ẹ bá ti fẹ́ sí ní màá sí fún yín. Dọ̀là, ẹ wá bá mi lọ́fíìsì lọ́la, mi ò ń gbé check mi. Tó bá ti dọ́là, wá bá mi lọ́fíìsì by 8 9.
Ẹ jọ ẹ bá ẹ fún àwọn sí, ẹ fún àwọn sí. Ẹ fún àwọn sí, ẹ fún àwọn sí. Music, music yẹ ah music.
Ọ̀gá tẹ́lẹ̀ mi rẹ̀ give me fẹ́ fẹ́ yà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ fún àwọn orin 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 orin.
Iṣẹ́ àgbo ló wà, iṣẹ́ àgbo ló wà, bóyá fún ní máa ẹ bá fẹ́ kọkùnrin àrẹ kọkùnrin kọkùnrin àrẹ lóríṣiríṣi. Proboye wà, proboye wà, watching at proboye.
Àwọn kan lówó, àwọn kan kọ́lé, àwọn kan kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan.
Níná lówó, Bọ̀sún ọmọ Canada, wọ́n wí bẹ́ẹ̀, wọ́n fi lè bá bẹ́ẹ̀. Ìyẹn ni pé bó ṣe pè é gangan ló ń jẹ́. Wọ́n ní pẹ́lẹ́dẹ̀ ni ẹlẹ́dẹ̀ tí ò kọ ìrà kan là kí kẹsẹ̀ bọ̀.
Bàbá mi ló lówó, Bọ̀sún nínú lówó ọmọ Canada. Bàbá mi ló lówó.
Àbó ya wèrè, àwọn wo ni bíngò? Ṣé wọ́n lọ fẹ́ mọ gbádùn ni? Màá fọ́ ọmọ ẹ lórí wọ́n tó fi sílẹ̀. Wọ́n bí mi ṣe. Bọ̀sún, ó ti jẹ́ kó lọ. Bọ̀sún, ó jẹ́ kó lọ àbí ládùúgbò mo ṣe bẹ́ẹ̀ jíṣẹ́ jíyà tó. Ó jẹ́ kí n sunkún àbí. Bọ̀sún ọmọ Canada nínú lówó. Wọ́n kò máa sunkún kẹ́yìn ayé ẹ̀. Pé ìgbọ́n lèmi pa.
Mọ nǹkan kan kí wọ́n mọ̀ rí fà kán mọ́ fún abẹ́ jẹ́ àbábẹ́ jẹ́ fàṣà. Ládùn tá a ṣe fún aláyà àdúgbò yìí náà. Wà sí náà wọ́n tún pọ̀ náà ní sáà bí yẹn mú nǹkan báyìí wọ́n mọ̀ á sáà gbọ́dọ̀ gbádùn mọ́ nínú ayé wa ni. Ọgọ́ o. Ẹ ra o, ẹ pẹ̀lẹ́ o. Èmi náà ń wò wọ́n bí wọ́n ṣe ń wo gbogbo wáyà tí ń wo kébù. Mo wá wò pé àwọn eléyìí ṣe ní wáyà kébù ni.
Rárá o, bàbá.
Ẹ dákun, sọfíọ̀ ní àbí town planning?
Rárá o, dádì, a ṣe wọléwọlé adẹ́sẹ̀ sọ̀fíọ̀ àti state ni wọ́n ti rán wa wá. So wọ́n ní pé eléyìí ti tójọ́ 3 tí ó ti wà lórí òkè ìpẹ́ kó yẹ kẹ́tùn sí. So làwọn wò pé eléyìí ó máa ní di renovation. Torí ẹ̀ náà fi rán wa wá pé ká wá wà kí ṣe wọléwọlé rárá.
Ẹ dákun, ṣé United States náà ti rán yín wá yàrá mi?
Irọ́, state ni, ìjọba ní jẹ́ state, kì í ṣe United States.
Àwọn ìpínlẹ̀ Amẹ́ríkà ní kódà àwọn Amẹ́ríkà kan ló bá ń kọ́lé tẹ̀ ń wò yìí o.
Àwọn náà ní bẹ́ẹ̀ kó solid.
Nígbà wọn sọ pé ó ti expire, àwọn ní ẹ bá ń ṣe foundation ni. Ilé ọ̀ expire, gbogbo ẹ̀ làwọn àti bó ti yẹ kó tọ́ tó ti yé yín. Ẹ kí lẹ tún fẹ́?
Ẹ dákun, mo sì tún fẹ́ béèrè nǹkan kékeré o. Ṣé àwọn òwe eléyìí, ṣé ó pé pérépéré sí lọ́wọ́?
Ìwé eléyìí ó pé, ó pé jù.
Ṣé ọ̀fìn ohun ẹ̀ ń kọ́, ṣé gbogbo ẹ wà?
Sí ọ̀fọ̀ tí mo gbà láti 1982. Ah, plan bẹ, sọ́fẹ̀ wà. Ẹ dákun, sí ilé ọkọ̀ ojú títì báyìí kò ní ní sí ọ̀fọ̀?
Ó yà mí lẹ́nu
Ilé ọkọ̀ ojú títì báyìí kò ní ní plan. Gbogbo òwe tẹ́ bá fẹ́ di kẹ́ bèrè, ìwé wáyà ń bẹ, wáyà ń kébù.
Àyí tẹ kàwé, ẹ gbọ́dọ̀ má gbàgbé lé, ẹ gbọ́dọ̀ má níwèé lé yín. Ó pé pérépéré.
Ẹ bó ti jẹ́ Ọ̀dà.
Ọ̀dà ọ̀dà ọ̀sà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra o, ẹ rọra o.
Ẹ daddy, ẹ má dà wọn lóhùn, olórí burúkú ni wọn, ó lè ní wọn tó máa jẹ ló ń wá. Ẹ má wọlé, mo ti ṣàyè bẹ̀rẹ̀. Ó kò jẹ́ pé ṣé rí gbogbo ìwọ̀n òwe document yẹn, ẹ kó original fún mi kí lọ ṣe photocopy ẹ, máa yanjú àṣẹ gbogbo bẹ̀rẹ̀ náà.
Ẹ ó lọ sí photocopy ẹ kí wọ́n yẹ yọ kí wọ́n yọ wá lẹ́nu. Èyí ó kọ́ ní báyìí kò ní níwèé.
Olórí burúkú ni wọn.
Ó ti tán.
Ẹ jẹ́ sáré wọn.
Lọ rí wọn.
Àwọn kan kọ́lé.
Tó sìn. Try to understand me now.
Àwọn kan kọ́lé.
Gobi sórí níta wà yìí, àwọn ẹbí ti tójú bọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó. Ẹni bá
Kò lè sí nǹkan mẹ́ta tójú bọ̀ pé wọ́n rí wọ́ọ̀tì ilé yìí, wọ́n rí pé wọ́ọ̀tì owó gidi.
Máa yé ẹni bá ní kí n máa ṣe falafolo, máa ṣayé ayé rẹ̀ máa yé. Bàbá mi ló lówó. Bọ̀sùn níná lówó ọmọ Canada. Bàbá mi ló lówó, èmi gangan ni mo náwó.
Níná lówó Bọ̀sún ọmọ Canada. Níná lówó Bọ̀sún ọmọ Canada. Yéèbà. Ibi bá ti náwó tẹ bá débẹ̀ ẹ máa jẹ gbèsè. Ẹ̀mí ló mo sọ fún yín wípé kẹ́ má ṣàfarawé. Mi ò ṣàwó lówó bàbá.
Ẹ̀yin wà lọ́sítítọ̀.
Bàbá ẹnìkan má lọ tíráyé ẹ̀kọ́ só lè jẹ́ gbèsè gan.
Wọ́n ṣe Daddy mi ò nójú orí. Orí ìrò wa ẹyọ kan ṣoṣo tó wá ṣẹ́kù ẹ tún ní kàtà. Bọ́dá mi, á lè ta o.
Kò yẹ kó ronú bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó ronú bẹ́ẹ̀ yẹn. Ok, dúró, a bá ta ilé ní 25 million, tí wàá mú 10 million, tí mi mú 15 million. Àdèmọ́ra wọn yẹ ká tábàdà wọn yẹ ká, wàá mú three plots, èmi náà mú three plots. A máa kọ́ a ní kọ́ ní kọjá ìpè àmúra wa rí, a máa kọ́ bí wọ́n family ni. Àwọn ọmọ tèmi wọ́n lè máa wá sọ́dọ̀ tiẹ̀, àwọn ọmọ tiẹ̀ náà wọ́n máa wá sọ́dọ̀ tèmi náà. A lè máa kọ́ sọ́jú ilé ẹ̀ pé Ayélabọ́lá Villa. Àti lóyún nìyẹn máa jà, àti lóyún nìyẹn náà.
Bọ̀dá mi.
Mo ń bẹ lóhùn.
Bọ̀dá mi, á ta property kankan. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ wà nulẹ̀ yìí? Tẹ ló ń fẹ́ lá, tẹ gbé mattress kúrò nù yàrá yín, tẹ gbé sí empty room. Òun náà ló ti dá o. Kẹ máa fẹ́ lá bó ṣe wù yín nulẹ̀ yìí. Á lè ta.
Mo fẹ́ bí ẹbí kan o, ṣé ìwọ ni àgbà ni àbẹ́mi làgbà?
Bọ̀dá mi, nítòótọ́ ẹ̀yin làgbà, ṣùgbọ́n ẹ̀tọ́ àwa méjèèjì ni. Ẹ̀hẹ́n, tó a lè ta. 25 million kọ̀, ó lè.
Òótọ́ ni, wàláhì àgbà ọ̀kan gbọ́dọ̀ tán. Àmì mo fà á. Èmi mo ṣé tó ẹ̀ kí ni mo fà á ni ìgbọ́ obìnrin lásán lásán. Obìnrin yẹn náà ẹ̀ẹ́tọ́ tèmi gbogbo ni kò sẹ́tọ̀ tí ọkọ rárá bẹ̀. Báwo rí? Àwọn ò lẹ́bi o, èmi àgbà ọ̀kan gbọ́ àbí. Àmì ìdẹ̀gbọ́n lóòótọ́.
Mọ́lẹ̀ lẹ́kúṣẹ́.
Hey, Ani. Báwo ni? Why are you frowning?
Bọ́dá Bọ̀sún ti mú ìlérí wọn ṣe bọ́n ṣe sọ.
Ìlérí wo nìyẹn?
Bọ́dá Bọ̀sún ti lọ ta lé wa. Wọ́n ta lé ní ₦25 million.
It's okay, it's okay. Calm down. Come. Sit down. Baby, relax and tell me what exactly happened.
Okay. Bọ́dá Bọ̀sún ti lọ ta ilé wa. Wọ́n ti lọ ta lé ní ₦25 million. Wọ́n lọ fún mi ní check of ₦2 million, baby.
Okay, check your madam sí.
Èmi ò gba check lọ́wọ́ wọn o. Ọlọ́run má jẹ́ kí n bá wọn náwó òṣì. Mi ì gba check lọ́wọ́ wọn. Mo dá check yẹn padà ni.
It's okay, baby. It's okay. It's okay. Just calm down. Okay. So, kí ni wọ́n fẹ́ ṣe ń sìn?
Má bá bọ̀dà Bọ̀sún fa wàhálà o. Má bá wọn fa wàhálà o.
No. Àwọn àgbàlagbà ní òkú kí hó ruru káwa ruru. This is not the time. Eléyìí tó ṣẹlẹ̀, tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, a máa fi lo àwọn tó jù wá lọ ni. What we're gonna do is, wait, ṣé yàtọ̀ sí wa àti bọ̀dà Bọ̀sún, ṣé daddy lọ́mọ kankan ta?
Daddy ò ní ẹnì kankan, àwọn méjèèjì nìkan náà ni.
Good. Èmi á pe lọ́ọ̀yà, ìwọ á bá lọ́ọ̀yà sọ̀rọ̀, whatever tó bá fẹ́ kàn ṣe, wọ́n á pick it up from there.
Àbí ṣó fẹ́ lọ dáwọ́ padà fún wọn bí tó ti ta lé ni?
No, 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 no. Tá bá ti involve lọ́ọ̀yà nsìn, a máa mọ̀nà àbáyọ.
Gbogbo bíbí o ti ní sùúrù jù, fi mí sílẹ̀ jàre.
Wá wá, tí mo bá ní sùúrù, ṣé tó bá ti wá bàjá yẹn náà máa wà á
Mo ti gbọ́.
So, má pẹ́ o. Má lọ pẹ́. Ah, Mr. Musa.
Ee, bí ẹ̀dá mi ló ń bẹ̀rẹ̀. Bọ̀ kí ni problem ẹ? Kí ni problem ẹ? Ìwọ ń kọ́ àbúrò tèmi against tèmi. Ẹ́ oh, mi ì mọ ìgbà tó di family wa náà. Mo ta property bàbá mi ní 25 million. Àwọn ọ̀dẹ̀ fún 2 million. Ó ní kò tẹ̀wọ̀n lọ́rùn, ó dá padà fún mi. Ẹ́ àná pọ̀ ni, kò sí tó kọ́ mi pẹ̀lú yẹn.
Ẹgbẹ́ nu òṣì dákẹ́.
Lẹ́nu tiwọ́, lẹ́nu tiẹ̀. Anyway, ọmọ obìnrin ni ẹ́, o ò ní ẹ̀tọ́ láti gba anything lọ́wọ́ mi. Mo kò ṣàánú ẹ̀ pé kí n fún ẹ ni. Ó lè ti fún mi padà, kò sí wàhálà. But dúnà, ìwọ, kí ni right tó ní láti lọ sọ fún lọ́ọ̀yà pé kó wá fún mi níwèé?
That lọ́ọ̀yà mi kọ́ yẹn, lọ́ọ̀yà ìyàwó mi ni. Àwọn kan sọ́mọ̀ ní sí kóòtù.
Olórin kan ti kọrin, wọ́n ní ikú tó pẹ́lẹ́ dìyẹ kó má padà wá pẹ̀lú ewúrẹ́, ìyẹn ewúrẹ́ tó bá gbọ́n. Ní ìrùpẹ́ yìí méjì ẹ̀ gbọ́n.
Àfàìmọ̀ kó má jẹ́ pé ikú tó pẹlẹ́dìyẹ òun kò lè wá pé léwúrẹ́ méjèèjì.
Mr. Bosun, tẹ́ bá dé court kẹsàn yẹn náà ń bẹ̀.
Ẹ̀wọ̀n ló máa pẹ́ sí.
Ah, baby, it's advisable pé kó máa jáde lọ kankan sí, okay?
Wọ́n wà ní outside. Owó ló tó fi Nàìjíríà limited. Oh my God! Owó ọ̀bẹ yóò. Yes. You're very welcome. Money. Àwọn ilé ìfowó ṣeré ni. Owó wà. Lórí ìbẹ̀rẹ̀ táwọn ìlànà onílọ́jọ́ ìbí ẹ̀. Yes. Ah! That is Mr. Tokunbo on the move. Àwọn olówó. Àwọn ilé ìdájọ́ ìbẹ̀rẹ̀, yes. Yakari, thank you very much. Gbogbo owó tó fi kú lówó yìí, wọ́n ní bá mi nọ́mbẹ̀. Yes. Okay. Oh my. Okay. Are you welcome? Yes. Are you ready?
Ìyàwó wa Ọlọ́run.
Àdúgbò ẹ̀rín ayọ̀ lárí.
Òde ẹ̀fẹ̀ yín mi síta ṣá.
Ẹ̀rí mi náà ni. Eléyìí half body.
Yọ ọ̀rọ̀ ajíde ìjọ tó yọ lọ. Ẹ ọ̀rọ̀ yẹn fẹ́ kó rìvásì bí ti track from track 10 kó lọ sí track 7. Ọ̀rọ̀ ló sọ kalẹ̀ ìwé ní sọ̀rọ̀ tán o. Jọ tún sọ.
Nǹkan tí mò ń try láti sọ fún yín ni wípé àmọ̀ràn ẹ̀yin pẹ̀lú dádì, pàápàá jùlọ pẹ̀lú tìyàwó mi tí mo tẹ̀lé lọ́jọ́ sí, òun ló jẹ́ kí n di nǹkan tí mo dà lé nìyí. Hòtẹ́ẹ̀ tí èmi àti my dear tẹ́ bá ṣe foundation lọ́jọ́ sí.
Àṣàdúrà sí.
Bẹ́ẹ̀ni, tẹ́ pé yàrá mẹ́rin ló wà níbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti di 22 rooms.
Ṣẹ́gbọ́n náà o.
Tó tún ní bar. So mo kàn ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín kí tó pé ká ní pé mo tẹ̀lé àmọ̀ràn yín lọ́jọ́ yẹn ni, báwo tọ̀dọ̀ mi ṣe máa rí báyìí. Nǹkan tó wá jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni wípé mọ́mísí mi ò fọwọ́ sí fífìmọ̀ àti nífẹ̀ẹ́ mi. So mo á dàbí ọgbọ́n pé bí a kì í wá tọrọ àyè lọ́wọ́ yín wípé bí a tèmi àti my dear tá bá fi country sílẹ̀ for a while, bóyá inú mọ́mì máa ti wálẹ̀ ká tó dé láti abroad. Tó jẹ́ kí n wá bá yín yẹn, daddy.
Ọ̀rọ̀ rẹ̀ ìṣọ́ọ̀ṣì.
Sábàdà kọ̀kọ́ dálẹ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Babájídé, inú mi dùn pé o mọ̀ọ́rẹ́, ọ̀fẹ́ mi mọ̀ọ́rẹ́.
Àìmọye ọ̀pọ̀lọpọ̀ orí jẹ́ sọ̀wọ́ àti fún ní advice wọ́n gbé travel.
Ọlọ́run lágbára Ọlọ́run bàjẹ́ ò lè tọ́ sí ọ.
Wọ́n wà dúpẹ́. Àṣẹ.
Tèmi wá faramọ́ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ yẹn pẹ̀fẹ́ ní ìrìnàjò mo faramọ́.
Sórí bí rí mi ti sọ̀rọ̀ mi ti kẹ́ ọ̀nà yín gbọ̀ngàn mi ti kẹ́ ọ̀rẹ́ mi lẹ́yìn. Ó sọ fọ bóun bá dí àárọ̀ ọ̀la fúnṣọ o àfúnṣọ bóun bá dí àárọ̀ ọ̀la mi fẹ́ rí dédé dédé bí o fi kọ́ sí jàlábí àbí kọ́ ti ń pè dédé ti sàlẹ̀ dédé ro máa ń fọ̀ nínú tọ́lẹ́tì. Mi fẹ́ gbọ́ràn kọ̀ọ̀kan lẹ́ o páàkì dédé ẹrú ẹ àfira ẹ máa lọ Amẹ́ríkà ìbúrò ti tútù.
Wọ́n gbàgbé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Daddy, ẹ wo, ẹ jẹ́ kí mi tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ṣé rí ọ̀rọ̀ tí Babájídé sọ, èmi ò rò pé ó máa lè ṣeé ṣe o.
Kí ló ṣẹlẹ̀ irun oríire ra?
Ẹ wò ó ń sìn, tí má ní pé kí n gbọ́ nǹkan tí Babájídé sọ, tèmi àti ẹ̀ travel abroad. Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo gbà pé ó wà tọrọ mi lọ́wọ́ yín. Ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀ sí Babájídé ńkọ́?
Ọ̀rọ̀ ọmọdé sọ, ọ̀rọ̀ ló ń sọ.
Ìjẹ̀bú nation ṣé bí wọn ò dágbére fáwọn fẹ́rẹ̀ǹtì wọn.
Jọ.
Baby mi, mo rí kí bóyá báyìí jọ wà ní club yẹn, inú ẹ̀ ò dùn, you are not happy at all. What happened?
Babájídé, I'm not happy. Jókòó. Babájídé.
Yes, dear.
I don't like the way you spend. You spend lavishly. Ìwọ náà wò ó ṣẹ̀ṣẹ̀ gba salary 50,000. I was there when your dad gave you 50,000. Ó jẹ́ 100,000. Ó tún lọ fi ATM gba 40,000 naira. Ó jẹ́ 140,000 naira. Ó dẹ̀ ná tán láàrin 6 hours.
Babajide, things are not done like that. Ìwọ náà wò, ṣé tí popsi àti mumsi ò bá ṣiṣẹ́ sílẹ̀ fún ẹ, kí ni ìwọ lè rí tọ́ka sí? Ìwọ náà gbìyànjú láti ṣiṣẹ́ sílẹ̀ fún ọmọ, kí ìwọ náà lè rí nǹkan tọ́ka sí náà.
Òun nìyẹn ń sìn yìí o. Èèyàn tó bá ń wò mí, mo ń tẹ̀lé tí mò ń tẹ̀lé pẹ́pẹ́pẹ́, wọ́n máa gbà ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Obìnrin ló ń sọ̀rọ̀ tó ní làákàyè jáde lẹ́nu yìí. Mo understand here. But kí ni ìwọ gan rò pé a lè ṣe tí ọjọ́ lè máa tiẹ̀ tó máa fi wà smoothly, in fact, tó máa fi wà okay ju ti daddy àti mummy lọ?
Ọkọ mi, sórí ó ní ọkọ cousin mi kan, wọ́n nílẹ̀ síbi kan and that area is very nice. You understand? Mo believe pé téèyàn bá ṣe business ní irú area bẹ́ẹ̀ yẹn, at least income tó pọ̀ máa wọlé fún èèyàn dáadáa. You understand? So irú area yẹn ń sìn, mo feel pé bóyá tí daddy bá ti fún ẹ lówó tọ́nà promise pọ̀ fẹ́ fún ẹ yẹn, mo feel pé bóyá ká fi get ilẹ̀ yẹn, tá bá tẹ̀ tí rówó tá máa fi ṣe, ká kàn ṣe fence around. You understand? So as time goes on, bówó bá ṣe ń wọlé, a ṣe bẹ̀ tí ò bá tẹ̀ ju bíi six rooms lọ, Ọlọ́run dẹ̀ kúkú ṣe, ìwọ náà ti mọ̀ nípa hotel. So tá bá ṣe bíi six rooms yẹn, a sì lè kọ́kọ́ máa fi ṣe short time náà. So as time goes on, ó lè padà di lodging. You understand? So nǹkan tí mo feel nìyẹn.
Ó lójú obìnrin tó lè máa bá ọkọ ẹ̀ dámọ̀ràn bọ́jọ́ làwọn ṣe máa wà òkè báyìí. I really appreciate. Ṣé nǹkan tó fẹ́ náà nìyẹn? Ṣé bẹ́ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni ọkọ mi, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Sí problem. Àwọn kò ṣe sí.
Ó ṣe ọkọ mi.
No, no, no.
Nífẹ̀ẹ́ mi, ó burúkú, kí ló dé? Èmi ò mọ̀ pé gbogbo nǹkan tó transpire láàárín ìwọ àti Babájídé lélẹ́yìí. Kò yé mi bẹ́ẹ̀. Èmi kàn wò wípé bójú ẹ ṣe rí, tójú ẹ rí yẹn, bóyá o wá láti wá bá yé ọmọ mi jẹ́ ni nǹkan tí mo rò nìyẹn. Ṣé wọn náà mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe, kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ my dear, jọ̀ọ́ ṣàlàyé nǹkan fún mi. Ṣé ó dá ẹ lójú wípé hòtẹ́ẹ̀lì yẹn Babájídé ọmọ mi lónìí?
Bẹ́ẹ̀ ni ma, Babájídé ló ní. In fact gan mummy, owó tó wà ní account Babájídé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó times two hotel tẹ̀ ń wò yẹn.
Ẹ́ ní ọmọ mi?
Bẹ́ẹ̀ ni ma.
Hey, my dear, mo dey like ẹ o. I really really love you. Torí mo mọ̀ pé mo dáadáa ní ẹ́. I know you are a good girl. Ìwọ náà ó yẹ kó ti máa ṣọ́ mood mi kó o pé ah, ìgbà wo ni irun màmá yìí dùn o. Wá dé wá ṣàlàyé fún mi. I won't bite.
Mummy, ẹ̀rù ló ń bà mí.
Báwo lẹ̀rù ṣe máa máa bà ẹ́ fún mi? Ẹ́ ìwọ náà wò gbogbo bí mo ṣe ń pariwo gbà yẹn, ṣé bóun náà ló wá yield good fruit? Ṣé bóun ló yield good fruit? Tó bá wo Babájídé àti èmi, we worked hard. Gbogbo nǹkan tó rí takójọ yìí, company, we worked hard to achieve it. Ìlànà tí mo fẹ́ filẹ̀ fún ọmọ mi nìyẹn tó ṣe dàbí pé bóyá mo burú. Tí n bá burú, gbogbo ilé ìtẹ̀yìn tí ẹ tó ti kójọ yìí kò ní kójọ. Imagine kò yẹ kó wà nílé ní company bàbá ẹ̀. Will he be able to achieve this?
No.
He won't be. Gbogbo nǹkan tí mo ń sọ nígbà yẹn náà nìyẹn. Nǹkan kan tó kọ̀ dùn mí ni pé ọ̀rọ̀ oyún yẹn, ó yẹ kí wọn náà ní sùúrù. You should endure. Kò yẹ kó sáré lọ yọ oyún bẹ́ẹ̀ yẹn. Eh? For anything is worth. Ó yẹ kó tẹ́ ọ pé at least o, ọmọ o, jẹ́ kí n wo bí mo ṣe lè jìyà lórí ọmọ yìí. Kò yẹ kó lọ yọ oyún.
Mummy, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Mi ò bà oyún yẹn jẹ́.
Kí ló wí?
Mi ò bà oyún yẹn jẹ́ mà.
So ó dá ẹ lójú wípé ò bá oyún yẹn jẹ́, nífẹ̀ẹ́ mi?
Rárá mà. The last time tí mo wá síbí báyìí tí ẹ embarrass mi tẹ́ ní pé kí n máa lọ pé mi ì lè fẹ́ Babájídé. Mo kàn gba ọ̀rọ̀ yẹn pé instead tí màá fi boyún yẹn jẹ́, I prefer to be a single mother. So torí ẹ̀ ni mi ò ṣe bàjẹ́ mà.
Ọkọ mi ò ní jẹ́ single mother. Single mother báwo? Ṣé pé I'm going to be a grandmother very soon?
Yes, ma.
Ọkọ mi, olówó orí mi, God bless you.
Amen.
God bless you.
Amen.
Wo sórí gbogbo nǹkan tí wọ́n bá ṣe fún ayọ̀ náà ni. Ha, it's for your own good. Ìwọ àti ọkọ ẹ, ẹ̀ dẹ̀ bára yín kalẹ̀. Wàá bí sùn, wàá bí wàlẹ̀.
Àmín ma.
Báwo wá ní ṣé wàá ti bẹ̀rẹ̀ antenatal báyìí?
Daddy kékeré tí mú mi lọ sí ilé alágbo.
Ilé alágbo báwo? My first grandchild? Láíláí, wo ó máa pe lẹ́sìn, ó máa sọ fún wọn pé Ó wà nílé ọkọ ẹ o, ó dẹ̀ máa lo ọ̀sẹ̀ kan gbáko níbí. Ó máa wà nílé níbí, ó máa jẹun, cook máa sóúnjẹ fún ẹ, ó máa nọ̀sẹ̀, a máa register ẹ sí proper hospital for your antenatal. And let me promise you something, wọ́n kàn ní mo promise o, ọmọ mi ni mo promise o. Amẹ́ríkà ló máa bímọ yẹn sí. Ṣó ti gbọ́? Fọkàn ẹ balẹ̀, ò ní problem. You hear me?
Mọ́mí, tó bá ní anyway tí mo ti fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ má, ẹ dáríjì mi.
Mo ti sọ síwájú, mo ní ọmọ ọgbọ́n tó kọ́ nílé ọgbọ́n nìyẹn. Nítorí pé bọ́mọdé bá ṣàgbà, ọmọdé ló ń bẹ̀bẹ̀. Bágbà náà bá tún ṣe ọmọdé, ọmọdé náà ló ń bẹ̀bẹ̀. Ò ṣẹ̀ mí ọkọ mi, ò lè ṣẹ̀ mí. Títí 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 títí.
Thank you, ma.
Ah, Mr. Ṣèyí, ọ̀rọ̀ yẹn ò yé mi bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Mr. Agbóyèga, iṣẹ́ àbáyé fún ọkọ̀ báyìí lánàá. Mo ní daddy ò kú, daddy wà live. Ilé gan tẹ̀rù bí àwọn ta, àwọn ọ̀tá lé. Gbogbo ìwà tí Bọ̀sún pàtà game ni èmi tí mo dẹ̀ ń play rẹ̀ pẹ̀lú daddy. Yes, èmi tí mo ń play game yẹn pẹ̀lú daddy because a ti wo ọjọ́ ọ̀la Bọ̀sún pé tí àbáyé ti act fast, Bọ̀sún lè padà ṣe nǹkan tí ó dáa. So ìyẹn làwọn ṣe ń dàbí ọgbọ́n àti daddy pé kẹ́ o, èmi ni mo ń play game pẹ̀lú ẹ̀, àjọ ń plan ẹ̀ ni bá ṣe la poison daddy, èmi ni báyà tó wá ara lé, èmi ni. So wọ́n ṣe sanwó, èmi ni. Ẹ ṣùgbọ́n ẹyọ kan tí ó kù mẹ́, èmi náà mo advice ẹ̀, mo ní tí a bá pa ẹ̀yin méjèèjì pé kò ní make sense, pé ẹ máa dí wa lọ́wọ́. Yes, mo wá arrange àwọn ọmọ ní márùwá àdúgbò wa kò ṣe àwọn bọ́ìsì rán ṣáyà kìlà kó làwọn ò rí bọ̀ rí. Èmi ni mo kó wọn lọ bá pé a máa fún wọn lówó, pé a máa fún wọn ládírẹ́sì, a máa fún wọn picture yìí.
Irú eré kéré wo lẹ wá ṣe yẹn? Irú nǹkan kátikàti wo ni ẹ? Ẹ arrange káwọn boys wá ká wa mọ́lé.
Game ni, Gbóyèga, game ni.
Mr. Ṣèyí, gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, yẹn àti daddy lẹ́jọ́ mọ̀ sí.
Daddy mọ̀ sí every time.
Daddy wa dáǹsìn.
So ibi tí daddy wà sí, anybody tí lè mọ̀ ẹ́ jọ.
But daddy ò kú.
Daddy ò kú, daddy wà láyé, wọ́n wà láyé.
Ẹ ẹ̀dẹ̀ ta lé.
Ah, ta lé.
Ẹ àwọn owó tí Bọ̀sùn wọn ń ná láì ṣiṣẹ́ yẹn ńkọ́?
Èmi àti daddy láàrin ₦5 million fẹ́ni tó act bí buyer. A ní kọ́kọ́ gba, mo ní kọ́kọ́ gba ₦5 million náà. Tó bá ti pa daddy, wọ́n á fún balance 20 million. Mo á ní kó fàbúrò ẹ̀ ní ₦2 million. So ó lóun fún pé kó gbà, mo á ní kó máa rí, mo ní kó máa lọ. Gbogbo bí ṣe pẹjọ́, èmi náà mo tún ń tàn lọ́ọ̀yà tóun náà tún lè kí sí géèmì náà tó ní sọ̀rọ̀ mi. So ẹ fọkàn yín balẹ̀, kò sí ewu.
Ok, bọ́ ni daddy wa báyìí?
Ẹ ṣe ti daddy wa, daddy wa àlàáfíà, kò sí wàhálà, but anybody tí lè mọ̀ báyìí.
Ẹ ṣọ́kù daddy mi ò tí kú.
Wọ́n ní daddy ò tí ì kú.
Mr. Ṣèyí, oore kan lẹ́yìn máa ṣe fáwọn sìn. Gbogbo àlàyé tẹ́ ṣe kalẹ̀ mú gbọ́ o, ó dẹ̀ yé mi dáadáa. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ káwa gbà yín gbọ́ wípé gbogbo nǹkan tẹ́ sọ yìí game ni, tẹ́ bá ti dọ́dọ̀ daddy, nígbà tẹ́ ti láì lè rí wọn sìn, tẹ́ bá dọ́dọ̀ wọn, ẹ sọ pé kí daddy pè wá ká bá wọn sọ̀rọ̀.
Mo á promise yín pé daddy á pè wá bá yín sọ̀rọ̀, but nọ́mbà tẹ máa rí ọ̀nà nọ́mbà ni.
Ànáwó káṣá ti gbọ́ àwọn daddy, káṣá ti gbọ́ wọn.
No wàhálà, láàrin ní sọ́la èmi àṣeyẹn fún yín, ẹ fọkàn yín balẹ̀.
It's okay.
Fọkàn yín balẹ̀.
It's okay.
Bimba bum bimba bim bum ba bum bim bum ba bum bum ba bum bim bum ba bim bum ba bum bim bum ba.
Ọlọ́run àtọ́jú ọba o. Àwọn ò tún rí Jídé náà. O big hotel tó tún kọ́ yẹn. My son is the proud owner of that big hotel. My own son, Babajide himself.
Dúpẹ́ lọ́wọ́ ṣáyìn náà lẹ ti wá rí báyìí sí bàbá Babájídé. Ìgbà tí mò ń pariwo mo dàjẹ́ lọ́dọ̀ ìwọ àtọmọ ẹ̀, ṣé wọn náà ti wá rí ń sìn? Assuming wípé Babájídé was working with you, he will be stuck with that company. Today he has a company of his own, ní hotel títí ẹ̀. So tó bá máa manage méjèèjì pọ̀, wọ́n á mọ̀ pé ọmọ tó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ owó ni, ó dẹ̀ máa mọ rírì owó. Nǹkan tí mo sọ láti gbà yẹn náà nìyẹn. Ṣé wàá rí i pé ó ti wá end in praise báyìí? I told you. But gbogbo yìí rí bẹ́ẹ̀, I didn't know what I was talking about.
No, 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 no. Don't look at it that way. Sórí ẹ, nígbà tó ń bá wí yẹn, ìwọ ò lè máa fọ̀tún bá wí Èmi gbọ́dọ̀ máa fòsì fàmọ́ra ni, especially ọkùnrin là ń sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ yín obìnrin ni ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa package nǹkan ara yín. See, in fact, ká ṣáà dúpẹ́ fọlọ́run. Ìwọ náà wo ọjọ́ tá a dágbádá tí ìwọ náà kó sí gbogbo ẹ̀ tá lọ party tá fẹ́ lọ jẹ̀gbádùn. Tó bá yẹ kó tí ọmọ yẹn lọ poison ara ẹ̀ ń jọ yẹn, kí la fẹ́ máa sọ? Nǹkan tó mímí náà ń ṣe, nǹkan tí mò ń ṣe nìyẹn. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Ah, lóko èèyàn lọ́rùn. Àwa tó wá ń dúpẹ́ fọlọ́run lórí ọmọ náà lénìí. Ah, thank God. Ẹ o ti ń dúpẹ́ ń sìn. Wá wá wo ọ̀rọ̀ ọmọ tó ní kó má fẹ́ jọ yẹn. Ṣé òun kọ́ ló fẹ́ sọ wá di grandparent ń sìn?
Òun kúkú ni.
That is it, nǹkan tèmi ń sọ nìyẹn tó ò fẹ́ gbà.
Ọmọ dáadáa tiẹ̀ lọmọ yẹn. Ọmọ tó jẹ́ pé ìgbà tó wọn àti Babájídé ń fẹ́ra, Babájídé mi tó di hotel owner, wàá mọ ọmọ tó wà responsible, ọmọ tó bí nílé eré tó tún túra ẹ̀ bí ni.
Àwọn kan kọ́lé, àwọn kan kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó.
Àwọn àgbàlagbà Yorùbá náà máa ń sọ débẹ̀ ibi tó sọ débẹ̀.
Yeah. Ẹni bá ní kí n má jayé mi máa jẹ
Wọ́n ní tí eégún bá jóore, orí máa ń wú atọ́kùn ni.
Bẹ́ẹ̀ ni.
lúwa rẹ̀ máa
Orí ìwọ náà ń wú sí.
Orí mi wú.
Ẹ wọ́n mọ̀ bẹ́ẹ̀.
má ṣe fàyàfẹ́ máa ṣayé ayé rẹ̀
Mo jẹ́ sọ fún pé Amẹ́ríkà ló máa bí bébì mi sí náà.
Ẹ wẹ ẹ ẹ nísìn, èmi ò tún tí ì gbọ́ yẹn o.
máa yé. Bàbá mi ló lówó.
Oh, sorry, who's this?
Bọ̀sùn níná lówó ọmọ Canada.
Ẹ má bínú.
Bàbá mi ló lówó, èmi gangan ni mo náwó yé.
What? This is not true. Daddy, how are you, sir? Ah, Daddy, ẹ kọ́kọ́ wá sókè gan, sir. In fact, nígbà tí Mr. Ṣèyí wá fún wa ní feedback plan sí yín, a ṣì ti ń retí àwọn àyíká láti bá yín sọ̀rọ̀. We've been very anxious to talk to you, sir. Ṣàlàfíà ṣàlẹ̀ wá. Òun náà wà ń bí pẹ̀lú mi, sir. Hold on for her.
Hello, Daddy. Oh, Daddy, kí ló tẹ wá ṣàdúró nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún mi? Ṣé ṣàlàfíà lè wà ṣá? Ah, inú mi dùn láti gbọ́ fún ìsìn yín. Ẹ ti káyà mi sókè jù. Oh, Daddy, mo ti miss yín gan. Ẹ́ gbọ́dọ̀ dáadáa làwa náà wà, kò sí problem. Ṣàlàfíà lè wà. Ìgbà wo lẹ máa wá dé?
Kọ́ arrange bá ṣe máa rí wọn.
Okay. Daddy, ṣé máa kó wá padà kẹsàn-án gbàtà lè wá rí yín bá ṣe máa dọ́dọ̀ yín? Ìyá ẹ̀ máa tọkọ mi náà lọ́jọ́ fẹ́ wá. Mo ti miss yín gan, Daddy. Ẹ èmi àtọkọ mi máa check yín. Thank you. Inú mi dùn, Daddy, thank you. Oh, baby.
Keriwere koso, keriwere koso, keriwere koso.
Kí ni mo wò yìí? Joy! Mr. Williams! Ẹ̀yin àbí? Ẹ̀yin plan against mi. Ẹ plan fún mi àbí? Ee, hello Joy. Sẹ́mi ní police dog àbí? Báwo ni? Àbábálẹ̀ sí yín o. Àbábálẹ̀ sí yín. Joy, jọ torí Ọlọ́run. Tí ọ̀rẹ́ kí òkú méjì bọ́lá wulẹ̀. Tí ọ̀rẹ́ kí wèrè pé ń tọ́ wò. Gbogbo owó mi tí mo tọ́jú sí lọ́wọ́ pátá. Gbogbo owó mi tí mo tọ́jú sí lọ́wọ́. Wọ́n lọ sí ìkọ́wá mi kó wá. Ẹ kó pẹ́ o.
Like seriously, o fẹ́ gbowó?
Mi ṣe nígbà.
Tí bá kó fún ẹ, o máa gbà.
Owó mi nìyà.
Jẹ́ gbogbo ètò máa ń tẹ gbogbo iléeṣẹ́ tó ti dá lu. Àkáǹtì wo ni kí n kọ́ sí? Ìyá ẹ̀ ló ń gùn ní àbá àǹtí ẹ̀.
Èmi náà.
Wo bóyá lo mọ̀ wípé ṣé orí àwọn ìbejì pẹ̀lú eléyìí wọ́n ti jẹ ìdí ti jẹ owó ẹ̀.
So gbọ́.
So màá need the two. Yes, màá need.
Èmi lámọ̀ bàbí.
Yes, màá need the two pounds.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Èmi lámọ̀ bàbí.
Ẹ jẹ́ kó máa
Èmi lámọ̀ bàbí.
Mi lọ́wọ́ báyìí.
Ẹ má Ẹ má worry.
Wọ́n lè gidi ni o.
Màá need the yẹn.
Wọ́n máa lọ wá gbowó. Wá gbowó lè má bọ̀ wá gbowó.
Manager, ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún pé fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa ń bí báyìí ni. Ọmọ gidi ni ládùúgbò. In fact, ilé kẹta lé mi ló ń gbé. So padà bó fẹ́ láwọn experience kan nípa hotel management ni. So kò lè sí nǹkan tí mo lè dá ṣe.
Ọmọ tá ò kọ́ ta létà kọ́.
Lẹ́yìn mo ṣe ní kí mo wá bá yín sir.
Razak.
Sir.
Razak. Ṣé o mọ ẹni yìí dáadáa?
Ah, ilé kẹta ọ̀dọ̀ mi ló ń gbé, mo mọ̀ fọ́dà gan, mo mọ àwọn parent ẹ̀.
Razak, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé o mọ̀ pé láàárín mi àti ẹ, ẹni tó ní ilé iṣẹ́ yìí, èmi àti ẹ ọdún 4 báyìí la fi jù lọ.
Ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin.
Ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ló máa fẹ́ mọ̀ nípa ilé iṣẹ́ yìí, especially ìyàwó ẹ̀, anything mistake báyìí ló máa fẹ́ dìbò tiẹ̀.
Kí sómi ọbẹ̀ bàbá má jẹ́ǹjẹ̀yà.
Mi dẹ̀ fẹ́ insult, anything tó máa tarnish image mi àti ẹ, mi ò fẹ́ o.
Kí sómi ọbẹ̀
Ṣé o rẹ́ni tí mò ń wò yìí, ojú ẹ̀ lójú bí mi àti ẹ lọ o.
Ọmọ gidi ni ọ̀gá, mo mọ àwọn parent ẹ̀ sẹ́. Tí màá mọ̀, èmi náà kò lè dé mu wá bíbá yìí. Ọmọ tí mo mọ̀, mo dẹ̀ mọ̀ wá ẹ̀, mo mọ̀ wá ẹ̀ ládùúgbò dáadáa, ọmọ gidi ni.
Sórí bó ṣe wà yìí, ó máa kọ application letter wa àti two passport photograph wa àti tiẹ̀ náà.
Ìgbérí ẹ̀ bá forìṣà sílẹ̀.
Tó bá ti ṣe yẹn, kò sí wàhálà, àbí?
Orí ẹni ní ká orí ẹni ní gbèrí o.
Ìwọ ló máa dúró fún Wọ́n á dúró fún mi. Ẹ máa wò ó, mi kì í ṣe ọmọ bẹ́ẹ̀.
Àìbíjà sílẹ̀ o.
Ṣe ní hòtẹ́ẹ̀lì yìí, daddy mi náà ní irú ẹ̀ tó tiẹ̀ ju eléyìí lọ.
Bọ̀sún o, Bọ̀sún, ẹ wo Bọ̀sún o, Bọ̀sún, owó ti tán o, Bọ̀sún, ẹ wo Bọ̀sún o, Bọ̀sún, owó ti tán o, Bọ̀sún, ojú ti mọ́ o, Bọ̀sún.
But mo rò pé kí n sọra mi nù ni. At least kí n lè fi ní experience tí mi máa take over tọ̀dọ̀ daddy mi. Màá lè ti catch up dáadáa. Wo ọ̀rọ̀ ẹ yé mi. Ṣùgbọ́n ṣé orí bíbá yìí, tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí, o ò lè bẹ̀rẹ̀ láti wájú, ó máa lọ bẹ̀rẹ̀ látẹ̀yìn ni.
Ayé la bọ́lá, ayé la bọ́lá o, ayé.
Àti bí cleaner ló máa ti bẹ̀rẹ̀. Cleaner. Ah, ṣé o expect ká fi ẹ́ sí ìdí owó bẹ́ẹ̀ yìí? Ah,
Sẹ́ráyé lóde o, sẹ́ráyé lóde.
a kò ní gbé ẹ sí ìdí owó bẹ́ẹ̀ yẹn, o máa kọ́ bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ni, láti ìsàlẹ̀ gradually gradually a máa mọ bí tá a máa position ẹ sí.
Ọmọ tá ò kọ́ ta lè ta kọ́.
Ọ̀gá ẹ bọ́sùn, ó mọ̀ kó ṣẹlẹ̀. Sórí room 102 yẹn, room ọ̀gá náà, ọ̀gá wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ti pè mí sí pé àwọn fẹ́ lálejò, ó ní láti lọ clean room yẹn, lọ tún bẹ̀ ṣe ń sìn.
102.
Ẹ 102.
Ok, màá sáré lọ.
Bọ̀sún o, Bọ̀sún, ẹ wo Bọ̀sún o, Bọ̀sún, owó ti tán o, Bọ̀sún, ẹ wo Bọ̀sún o, Bọ̀sún, owó ti tán o, Bọ̀sún, ojú ti mọ́ o, Bọ̀sún.
Balance tó kù ju bíi ₦30,000 lọ.
Ayé la bọ́lá, ayé la bọ́lá o, ayé, ayé. Sẹ́ráyé lóde o, sẹ́ráyé lóde.
Bim bum ba, bim bum ba, bum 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 bum. Àwọn kan lówó, àwọn kan kọ́lé, àwọn kan ò kọ́lé, bẹ́ẹ̀ ni àwọn kan ò lówó. Yeah. Ẹni bá ní kí n máa jayé bí máa jẹ lúwa rẹ̀ máa yé. Ẹni bá ní kí n máa ṣe falafolo máa ṣayé ayé rẹ̀ máa yé. Bàbá mi ló lówó, Bọ̀sún níná lówó ọmọ Canada. Bàbá mi